نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba aláàánú jùlọ, aládìpẹ̀lẹ̀ ẹ̀sán rere, ọba tí ó ní ká máa sẹ̀mí dọjọ́ tòní, tó sì tún fún wa ní àǹfààní àti ilé kójọpọ̀ nínú mọ́síláṣí alápọ̀nlé láti tẹ̀síwájú nínú tafsiri Alkùránì alápọ̀nlé nínú suratin Nisa. Ní ìjókòó tó síwájú, adúó lórí ọ̀rọ̀ lọ́wọ́ ọba ọba àlékẹ́ ọlá sí ń se àlàyé nípa ìwà àwọn mùnáfíkì tọ́lọ̀bá ní alẹ́dínà ìtàrọ̀bọ̀súnà bíkùn. Inú wa wọn náà ní pé wọ́n retí tí ó bá yín, tí ìṣẹ́gun bá bá yín, wọ́n sẹ́rí padà wá sọ́dọ̀ yín pé se báwọn ń bẹ pẹ̀lú yín. Táwọn tí wọ́n kìí se mùsùlùmí tí wọ́n bá ṣẹ́gun lórí yín, wọ́n lọ padà sọ́dọ̀ àwọn kèfèrí pé ara yín láwà sèsè bá dáàbòbò yín, àjẹ́ kápá àwọn mùsùlùmí ọkà yín bí. Ọlọ́bọ̀ọ́bọ̀ alékí ọlá ní ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ fọkàn balẹ̀ o, ọlọ́wọ́n bó se ìdájọ́ láàrin ẹ̀yin méjèèjì ní ọgbìndì alkiyama. Dájúdájú ọlọ́wọ́n bó ní fún kèfèrí láṣeyọrí lórí mùsùlùmí. Ẹlẹ́ni tí ọlọ́ọ̀bọ̀ọ́bọ̀ alékí ọlá tó se ládẹ̀hùn. Ọlọ́ọ̀bá tẹ́síwájú, ọlọ́ọ̀bá ní naam.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المنافقين يخادعون الله وهو خادعهم وإذا قاموا إلى الصلاة قاموا كسالى يراءون الناس ولا يذكرون الله إلا قليلا.
Ọlọ́bọ̀ọ́bá alékí ọlá ní innal munafiqina yukhadi'una Allah. Dájúdájú àwọn munafiki, àwọn rò pa àwọn tọ́lọ́wọ́n ọba jẹ ni. Wàhúwà khadi'uhum, wọn ò sì máa pé Ọlọ́run ọba dẹ wọn lẹ́kẹ́ ni. Wa idha qamu ila salah, tí wọ́n bá dìde pé wọ́n fẹ́ kírun, qamu kusala, wọ́n ó dìde lẹ́n tó jẹ́ pé ara rẹ̀ ọ̀yá sírun tó fẹ́ kí.
Yọrọ una nas, kí wọ́n kà sáà iṣẹ́ ẹ̀sẹ̀ àrími náà ní jẹ́ wọ́n lọ kírun. Káwọn èèyàn sáré páwọn náà ń bẹ́ mọ́síláṣí. Wàlá yadkuruna Allaha illa qalila. Wọn kì í rántí Ọlọ́run ọba. Wọn kì í sọ̀rọ̀ Ọlọ́run illa qalila, àfi ní àsìkò díẹ̀ nínú sẹ̀mí wọn. Ẹni pé àsìkò wọn kà fi lọ mọ́síláṣí nìkan wọ́n fi sí ẹ̀rántí Ọlọ́run. Ọlọ́mọ ọba àlékí ọlánú áyà yìí ń sọ fún wa pé dájúdájú àwọn mùnáfíkì yùkọ́dìrún Allah, àwọn rò pa àwọn tán lọ́wọ́ ọba jẹ ni. Nítorí pé kí ni? Àwọn náà jọ dúró ń sáfù mùsùlùmí ni. Àwọn náà jọ kírun pẹ̀lú mùsùlùmí ni. Gbogbo tí mùsùlùmí ń se, mùsùlùmí ó rí wọn nù, àwọn rò pa àwọn tán lọ́wọ́ ọba jẹ ni. Ọlọ́ọ̀bá ni wọ́wọ́ khadi'uhum. Gbọ́lọ̀ khadi'uhum ní ògidì Lárúbáwá tá a bá fẹ́ tó á ní pé Ọlọ́run ọba táwọn náà jẹ. Ṣùgbọ́n ọlọ́ọ̀bá kìí tẹ nìkan jẹ. Àwọn olùmọ́ní gbọ́lọ̀ khadi'uhum ń túmọ̀ sí pé Ọlọ́run ọba dẹ wọ́n lẹ́kẹ́. In táwọn ń se, Ọlọ́run ọba máa lọ wọn lára, Ọlọ́run ọba ò tètè mú wọn lé ayé ń bì. In táwọn ọmọ àrò lọ́kàn wọn ni pé àwọn ti se àṣegbé o. In tí ó yá wọn lẹ́nu náà níjọ wọn bá dìde níjọ gbẹ̀ndẹ̀ alkiyama, wọ́n wá rí pé àsáwọn ọ̀sàṣegbé, àṣepamọ́ láwọn se. Gẹ́gẹ́ báwọn ṣe rò pé àwọn tọ́lọ́wọ́n ọba jẹ́ ńlẹ́ ayé ń bì, Ọlọ́wọ́n ọba náà yóò dẹ wọn lẹ́kẹ́, yóò mọ̀ wò wọ́n ràn, tí wọ́n fi máa rò pé àwọn ti mú jẹ, àwọn ti se ń tọ́jẹ́ pé ọlọ́wọ́ ọba àlékè ọlọ́wọ́ lè mú àwọn. Ọlọ́wọ́ bá sì ti bá wọn pèsè rẹ̀ lẹ̀. Dájúdájú ọlọ́wọ́ bó mú wọn jọ gbẹ̀ndẹ̀ alkiyama. Ọlọ́wọ́ wá ní inú ròyìn wọn, wà ìdàkọ́mú ilẹ̀ sọ́láti, tí wọ́n bá dìde ipa wọn fẹ́ kírun, kọ́mú kùsàlá, wọ́n ó dìde lẹ́n tọ́jẹ́ pé ara wọn ọ̀yá sírun náà, bí ìgbà túláàsì wọn ni, ara wọn ọ̀yá sírun náà. Annabi sallallahu alaihi wasallam, annabi ni inna athqala sala ala almunafiqin al'atama wa subh. Annabi sallallahu alaihi wasallam ni àwọn àrùn méjì kan wá tó jẹ́ pé in ló tóbi jù lọ́kàn àwọn munafiki, ìmà ni wọ́n lágbà. Àkọ́kọ́nù rẹ̀ al'atama, irun ìṣá. Ẹlẹ́ẹ̀kejì, irun àṣùbà. Àwọn olùmọ́ni kí ló dé tí irun ìṣá fi máa ní wọ́n la? Torí pé àsìkò tí ẹ̀dá ṣiṣẹ́ lọ látàárọ̀ tí ó padà délé tó ti rẹ̀ ni. Tí ẹ bá sẹ́ntí máa ní rẹ̀ gún régé, bọ́yá ní ó fi lè jáde lọ kírun jama bí wọ́n ti kírun jama. Èyí tó fi jẹ́ pé àwọn mùnáfíkì dájúdájú wọ́n yìí fẹ́ jáde lọ kírun. Ànábì ní ó wúwo lẹ́mìí wọn, ó tóbi. In tí máa ní wọ́n láàní. Ẹlẹ́ẹ̀kejì ọ̀nà ni àsìkò àsùbá. Torí pé dédé gbaná lẹ̀yìn ń gbádùn òrùn lọ. Nítorí délé ìrún tí káwọn mùnáfíkì ẹ̀dá láàjù náà nu méjèèjì. Àwọn olùmọ́ni ìntọ́fà tọ́lọ́wọ́ bá tó fi mẹ́nu bá àwọn àsìkò wọ̀nyí àbítá nẹ́bí sallallahu alaihi wasallam fi ló tóbi lẹ́mìí wọn, torí pé wọn ò kí ń torí tọ́lọ́ tẹ́lẹ̀ náà. Nítorí délé àsìkò òkun ní àsìkò méjèèjì, àsùbá ilẹ̀ tí mà dáadáa, ìṣá òkùnkó ti kù, alẹ́ ti se bí wọn jáde gan kò sí ọ̀pọ̀ ọgbà wọn ò lè fura sí wọn pé lágbájá wá lágbájá wà. Sáwọn ń kírun ní tọ́lọ́wọ́ bá sọ pé yòrọ̀ una nasa, àwọn ń kírun ní tẹ́lẹ̀ náà káwọn èèyàn ó lè bá rí pé wọ́n ń kírun. Kì í se torí tọ́lọ́ wọn fi jáde mọ́síláṣí kírun, torí kí wọ́n lè bá rí wọn pípẹ́ wọn kírun. Nítorí di eléyìí, irun àṣùbà, irun ìṣà, àsìkò ní tọ́jẹ́ pé kìí ṣe bí àsìkò wa tọ́jẹ́ gbogbo tí wọ́n bá ti ta gbogbo àwọn nǹkan mọ́lẹ̀, ojú ọmọ ríra wọn. Nígbà náà inú òkun wọn máa kírun. Tálẹ́ bá ti sú, Ìwọ̀nba tí wọ́n rà fi rí na díẹ̀ náà ni ó lè mọ́ pé ta lọ́wọ́, ta ni ọ̀wá. Nítorí délé ọjẹ́ àwọn àsìkò méjì táwọn fi ṣe kí ni o, tí wọ́n fi bora wọn lọ́kàn wọn páwọn pé àwọn dáàbò bora wọn, kò sẹ́ni tó lè rà wọn. Ṣùgbọ́n ìpáyà pé wọ́n máa lè rí à túláàsì ní ó mẹ́lómi jáde. Àmọ́ ọkàn wọn ìfẹ́ kírun magri, irun ìṣá àti irun àṣùbà gẹ́gẹ́ bá nàbí sallallahu alaihi wasallam ṣe sọ. Ọlọ́ọ̀bá ní yọrọ una nas, àwọn ń kírun kí wọ́n lè bá fi hàn àwọn èèyàn pa àwọn kírun ni o. Ṣùgbọ́n wàlá yadkuruna Allaha illa qalila. Wípé wọ́n wá sẹ́ràn tí Ọlọ́run àyàfi ní àsìkò díẹ̀. Àsìkò gbá wọn á kírun àti àsìkò tí wọ́n bá jáde nínú òrùn náà, àsìkò díẹ̀ làwọn fi rántí Ọlọ́run. Ṣé mùsùlùmí gbogbo sẹ̀mí rẹ̀ ń fi rántí Ọlọ́run ni? Gẹ́bí ìyálà wa Aisha radiyallahu ta'ala anha tọ́lá nabi sallallahu alaihi wasallam, gbogbo sẹ̀mí rẹ̀, gbogbo àsìkò tá nàbí bá bára rẹ̀, annabi àmà rántí Ọlọ́run. Yadhkurullah ala aw fi kulli ahwalihi. Ṣùgbọ́n àwọn munafiki, Ọlọ́run ọba ní wàlá yadhkuruna Allah illa qalila. Àwọn iṣẹ́ rántí Ọlọ́run ọba àfi ní àsìkò díẹ̀, torí pé wọn ò ní máàní tó gún régé pẹ̀lú Ọlọ́run ọba náà. Wọn ò sì máa sẹ̀sìn Ọlọ́run pé torí pé wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run. Kìí ṣe sórí ẹlẹ́wọ̀n làwọn fi ń sẹ́sìn, àwọn ń se nítorí ọmọ ẹ̀dẹ́ ènìyàn, káwọn èèyàn ò lè bá ní wọ́n ṣe. Nítorí ìdílé tí wọ́n bá wà lọ́dọ̀ àwọn èèyàn, bí àwọn èèyàn wà, wọ́n ó ṣètọ́ Ọlọ́run, wọ́n ó jẹ́ káwọn èèyàn ọmọ bá wọn ṣètọ́ Ọlọ́run. Nígbà wọn bá ti kó omi táwọn èèyàn ó ti máa wò wọ́n, àbí tí wọ́n máa tẹ́tí pé ṣé wọ́n ṣètọ́ Ọlọ́run àbí wọn ò ṣètọ́ Ọlọ́run, tí wọ́n rántí Ọlọ́run àbí wọn ò ní rántí Ọlọ́run ọba mọ́ o. Léètọ́ yapa sí tọ́lọ́run ọba fi pa àwọn olùgbàgbọ́ òdodo láṣẹ. Ọlọ́run ọba ní àwọn káwọn olùgbàgbọ́ òdodo kúrò láha zikiran katira wasabihuhu bukratan wa asila. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ̀rántí Ọlọ́run ọba ní ìrántí tọ́pọ̀. Ìrántí tọ́pọ̀ ni ẹ máa rántí Ọlọ́run ọba. Àṣẹ́ntí rántí Ọlọ́run ọba lásìkò díẹ̀ inú sẹ̀mí rẹ̀, ọ farajọ àwọn mùnáfíkì o. Ìdílé tọ́lọ́ba nígbà tí yí àwọn ẹni rẹ̀, ó ní wàdákìrí na láha kàfíran wàdákìrat, àtàwọn ẹni tí wọ́n ń sẹ́rántí Ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀, lọ́kùnrin àti lóbìnrin, wọn a máa rántí Ọlọ́run ọba ní gbogbo ìgbà. Gbogbo sẹ̀mí wọn kún fún ìrántí Ọlọ́run ọba ni. Eléyìí wa mùsùlùmí. Ṣùgbọ́n mùnáfíkí o, wà láyé kúrú náà láha ilà kàlílà, àfàsìkò díẹ̀ ni wọ́n rántí Ọlọ́run. Ìgbà wọn bá wà láàárín àwọn èèyàn ni wọ́n rántí Ọlọ́run. Ìgbà wọn bá dé mọ́síláṣí ni wọ́n rántí Ọlọ́run. Àmọ́ nínú sẹ̀mí wọn àyókù, wọn èèyàn rántí Ọlọ́run ọba o. Ọlọ́run ọba lékè ọlá ní eléyìí wà àwọn mùnáfíkì. Sọ́lọ́ wọn bá sọ fún wa nínú àwọn ááyà tó kọjá pé yàtàrọ̀bọ̀súnà bíkùn, àwọn ẹni tí wọ́n ń retí tí ó sẹlẹ̀ sí yín, tí dáadáa bá bá yín, wọ́n láwà náà ń bẹ pẹ̀lú àwọn olùgbàgbọ́ òdodo. Tí wọ́n bá jẹ́ kẹfẹ̀rí lọ sẹ́gun, wọ́n sáré lọ bá wọn kẹfẹ̀rí pé tiwa láyé títí yín làwa náà ń se. Èwo wọn wá ń se ń bẹ̀ nù méjèèjì? Àwọn ẹni tí wọ́n ń se léyìí, ṣé àárín àwọn Yahudi àti kẹfẹ̀rí láàká wọn kú ni, tàbí àárín àwọn mùsùlùmí? Ọlọ́bọ̀ọ́bà àlékí ọlá ní naam.
مذبذبين بين ذلك لا إله هؤلاء ولا إله هؤلاء.
Naam.
ومن يضلل الله فلن تجد له سبيلا.
Ọlọ́ọ̀bọ̀ọ́bà àlékí ọlá ní mùdábùdàbí na báyìí na dálíkà, àwọn ń bẹ láàárín mùmíní àti kèfèrí. Wọn ò jẹ́ olùgbàgbọ́ òdodo, wọn ò sì jẹ́ kéfèrí pọ́nbélé. Ojú méjì tí wọ́n se ó jẹ́ wọ́n wà ní ipò kan tó jẹ́ pé àwọn ogun ò lè sọ pé wò làwọn ń se ń bẹ̀, torí pé àwọn ń se èyí tí lọ́kàn àwọn, àwọn lérò pé àwọn wà láàárín ni, èyí tó bá ti ṣẹ́gun ìlàwó pè ní tiwọn.
Ọlọ́ọ̀bá ní láìláha ùlà, wọn ò sínú àwọn ilé, wọn ò sínú àwọn olùgbàgbọ́ òdodo. Wà láìláha ùlà, wọn ò sì sínú àwọn kèfèrí náà. Torí gbogbo ohun tí wọ́n ń se fáwọn Yahudi, tí wọ́n ń sọ̀rọ̀ àsírí mùsùlùmí fún wọn, kò ti torí bẹ́ẹ̀ káwọn Yahudi ọkáwọn kọ́ ara wọn o. Àà, àwọn tí wọ́n wọ́n pé àwọn mùsùlùmí làwọn ilé wọ́n kàn rán wà lọ ni. Wọ́n sì jẹ́ mùsùlùmí, wọ́n ti jáde kónú Ìsìláàmù. Gẹ́bọ́lọ̀ ọba ti sọ fún wa nínú Suratul Hashir, mahum minkum wala minhum. Àwọn ọ̀já ara àwọn mùsùlùmí, wọn jára àwọn Yahudi. Torí pé gbogbo tí wọ́n se tí wọ́n ń lọ tásìrí mùsùlùmí fáwọn kèfèrí tí wọ́n gba Ọlọ́run ọba gbọ́ lódodo lọ́kàn wọn, eléhùn tí mú wọn jáde kónú Ìsìláàmù. Wọn ọba àwọsọ Ìsìláàmù, wọn ọba jẹ́ ókọ Ìsìláàmù, lọ́dọ̀ Ọlọ́run àwọn eléhùn èsè mùsùlùmí. Wọ́lá minhum, wọn ò sì jẹ́ ara àwọn kèfèrí. Ìyẹn ní pé kèfèrí ò ní káwọn kún wọn, wọn ò ní karú àwọn ẹni bẹ́ẹ̀ kára wọn. Gbogbo tó lè wo se lọ́dọ̀ wọn náà, mùsùlùmí láwọn ń kàkún. Nítorí ìdílé ọlọ́ọ̀bá ní àwọn ilé bí ìgbà tó jẹ́ pé wọ́n ti pòfo, wọ́n sì ti pàdánù ọ̀nà méjèèjì. Mùsùlùmí tí ń jọ́sí fọlọ́n, kí ni wá? Ẹ̀bí bí ó se rójú rí Ọlọ́run ni. Àwọn ti sọ yún wọn ò lè rójú rí Ọlọ́run torí wọn jáàrin àwọn mùsùlùmí. Kèfèrí tí ò se tọ́lọ́n, bó ti lè wọ́ jẹ́, èbí ń sàrònú bó ní dáadó se máa jẹ́ tòun. Tọ́ba incline ara rẹ̀ sára pátì kan tí ń rò pé n tó wọn jẹ́ lérè ilé ayé náà ni. Àwọn mùnáfíkì ò lè jẹ léhùn, torí pé gbogbo ohun tí wọ́n se, àwọn kèfèrí ó tún máa kà wọ́n kópa àwọn ilé ò tí jẹ tiwa. Ọlọ́ọ̀bá ni mùdábùdàbí na báyìí na dálíkà, wọ́n wá yí ká láàárín méjèèjì, ayyàtàrọ̀dàdúnà báyìí na haùlá ìwà haùlá. Tí wọ́n bá yí lọ bí, wọ́n yí lọ bí. Tí wọ́n bá yí lọ bí, wọ́n yí lọ bí. Ọlọ́ọ̀bọ̀ bá lè kí ọlá ní láìláha ùlá, àwọn òdúó kí wọ́n se kan kí wọ́n máa jẹ́ mùsùlùmí pọ́nbélé. Wà láìláha ùlá, wọn ò sì jẹ́ kéfèrí táwọn kéfèrí náà pọ̀ pé ara wa wọ́n wà. Ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́ọ̀bá ti mọ̀pọ̀ tó tó wọn sí. Sí lọ́dọ̀ Ọlọ́run, inú kọ jẹ́ múmìnì ní àbí kọ jẹ́ kéfèrí? Ìyẹ́ tọ́lọ́bá fi sọ fún wa náà àyàtà kàkọjá pé iná láha jami'ul munafiqina wal káfìrina fi jahannama jami'a. Lọ́dọ̀ Ọlọ́run, gbogbo wọn náà lọ́lọ́ọ̀bọ́ papọ̀ sínú náà o. Kò rújú lọ́dọ̀ Ọlọ́run. Kìí ṣe pé lọ́dọ̀ Ọlọ́run ṣe kéfèrí ni wọ́n àbí wọ́n ṣe kéfèrí. Ọlọ́ọ̀bá mọ̀ pé kéfèrí ni wọ́n. Dẹ́lọ́ba fi òun ọ̀pọ̀ àwọn pọ̀, àwọn àtàwọn kèfèrí ọjọ́ mọ́ gbénu náà jahannama ni. Ṣùgbọ́n láyé ń bì, ẹn tó jẹ́ kéfèrí táwọn kèfèrí mọ̀ kéfèrí, ebi tá ń fa ní kaba dé táyé wọn fún. Ẹ̀yin munafiki kò lè kàyín, torí páwọn ò tí kàyín kún ara wọn. Ọlọ́ọ̀bá ní wọ́n yóò dìlélá, ẹ̀rẹ́ tọ́lọ̀ wọn bá bá sọnù, tọ́lọ̀ wọn bọ́ ọ̀fọ̀nà má, falantẹ́jìdàláhù sàbílà. Gbogbo ògbìyànjú rẹ̀, ò lè rẹ̀ tí ó fọ̀nà mọ́ o. Ò lè rẹ̀ tí ó fọ̀nà mọ́. Torí pé kí ni? Torí pé kọ̀ọ̀rán tí Ọlọ́run. Ó ti gbàgbé ara rẹ̀. Ọlọ́ọ̀bọ̀ ọba àlékí ọlá ọlẹ́ntọ́lọ́run ọbọ̀ ọba kádàrà pé ọmọ náà kò lè mọ̀nà. Àṣewọ́tọ̀ ọmọ náà kìí se mímọ̀ sí rẹ̀, ọ̀yá máa dúpẹ́ fọ́lọ̀, ọ̀yá appreciate Ọlọ́run ọba tó fi ọmọ náà. Ẹwà àwọn eléyìí, wọ́n ń kírun ní mọ́síláṣí ànàbí fa. Wọ́n ó jókòó níbi tánàbí ti ń káwọn èèyàn lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n wọn gbọ́ lọ́wọ́ ọba gbọ́. Ẹ máa wò fó tó tẹ́lẹ̀, ṣùgbọ́n wọn gbọ́ lọ́wọ́ ọba gbọ́. Ìdí ni tí apákanú àwọn sahaba níbi ń sọ nígbà táwọn kan jẹ́ ẹ̀rán pé, ah, ẹ̀yin sahaba, ẹ̀yin lẹ́ enjoy jù ó. Káì, ìbáṣepá wa náà sí wa láyéláyé ànàbì ni. Káì, wọ́n sàn jẹ́ wa ọlá tẹ́tàmándáwọ́ máa fàdálàláhu bí ba'dakum ala ba'd. Ẹ má se máa jẹ̀rán tọ́lọ̀ wọn bá fi sàjùlọ fáwọn kan lórí àwọn kan. Ọlọ́run ọba máa má sa àwọn kan lóní wọn máa jẹ́ sáàbí ànàbí. Ẹ má máa wọ́pẹ́ ká ìbáṣepá wa náà wà ń bẹ̀.
Ó nítorí pé àwọn kan máa jókòó pẹ̀lú ànàbí tí wọ́n jẹ́ ìtẹ́lẹ̀ náà. Àwọn mọ̀náfíkì nù. Pẹ̀lú ànàbí làwọn náà wà, wọ́n sì jẹ́ ìtẹ́lẹ̀ náà. Ó lóòtí mọ̀. Bọ́yátọ̀ ọba wà láyé ń gbà náà, irú wọn lọ bá jẹ́. Ìyẹn ní pé igbó tọ́lọ̀ ń gbé ọ sí ní ìsìn máa gbàdúrà pé kọ́lọ̀ wọn bójú ọ ṣàṣeyọrí, ètò ṣe kókó nù. Torí pé ẹwà àwọn mùnáfíkì, kéèyàn wá pẹ̀lú annabi sallallahu alaihi wasallam, ó jókòó pẹ̀lú annabi, ẹlòmí inú wọn jọ rìnrìn àjò pẹ̀lú annabi, ẹlòmí inú wọn kọ́dà inú ilé annabi wọn wọ̀, wọ́n jọ kírun pẹ̀lú annabi, àwọn míì wọ́n jọ se gbogbo iṣẹ́ tí wọ́n se pẹ̀lú annabi, ṣùgbọ́n wọn ò se nítorí tọ́lọ́hun, wọn ò se nítorí tọ́lọ́hun. Ẹlẹ́ẹ̀kẹta nínú tí irú àwọn àyà ìtọ́ka sí nípa àwọn mùnáfíkì tọ́lọ́ọ̀bá lóhun sọ wọn nù, ó ní pé àǹfààní kan tí jẹ́ kéèyàn ọ̀bọ wájú Ọlọ́run, òun náà ni pé kọ́ tẹ̀lé òjíṣẹ́ Ọlọ́run ọba tọ́lọ́run ọba rán sí ọ. Ọ̀rọ̀ pa àkànjọ wà kò tí ì tó o. Tọ́lá àwọn mọ̀náfíkì jọ kírun pẹ̀lú ànàbí, ṣùgbọ́n wọn tẹ̀lé ànàbí lódodo. Ìntànàbí ni wọ́n ṣe kí wọ́n ń ṣe. Nítorí ìdílé ìmá jẹ́ páwọn pẹ̀ra wọn lẹ́yìn tí ń bẹ pẹ̀lú ànàbí ọgbà wọn là ó. Ilé tí sẹ́kọ̀ọ́ Islam ibn Taymiyyah rahimahullahu ta'ala, wọ́n ní gbogbo àwọn ànàbí tọ́lọ́run ọba rán pátá, gbogbo òjíṣẹ́ tọ́lọ́run ọba rán, kò sójíṣẹ́ kan tọ́lọ́run ọba ní ìntàwọn èèyàn rí ó ṣe tí wọ́n fi rí ọ̀nà Ọlọ́run náà ni pé kí wọ́n máa yín, kí wọ́n máa láǹbẹ̀ pẹ̀lú rẹ̀. Kò sí o. Gbogbo wọn pátá tọ́lọ́run ọba ní wọ́n fi là òun náà ni pé kẹ́ ẹ tẹ̀lé àwọn òjíṣẹ́ wọn, kẹ́ ẹ se tí wọ́n ní ẹ se, kẹ́ ẹ jìnnà sí tí wọ́n ní ẹ jìnnà sí. Eléyìí ní jẹ́ pé èèyàn jẹ́ ọmọ lẹ́yìn òjíṣẹ́ kan ní tòótọ́. Kọlọ̀bọ̀ sàmànà wa. Ọlọ́ba wa pe àwọn olùgbàgbọ́ òdodo, ọ̀pá kíyèsí wọn kí wọ́n mọ̀ se wùwà tó jẹ́ káwọn kẹfìrí ọbára wọn nínú ipò yìí o, tí wọ́n sọ àwọn mùsùlùmí nù, tó jẹ́ pé kẹfìrí làwọn gbarúkùtì, kẹfìrí làwọn ó dìmọ̀ àyà, kẹfìrí làwọn ó mú lọ́rẹ̀ kòríkòsùn. Ọlọ́ba pa kíyèsí àwọn olùgbàgbọ́ òdodo pé wọ́n gbọ́dọ̀ síbẹ̀ o. Ọlọ́run bá ní.
يا أيها الذين آمنوا لا تتخذوا الكافرين أولياء من دون المؤمنين.
Naam.
أتريدون أن تجعلوا لله عليكم سلطانا مبينا.
Ọlọ́bọ̀ bá lè kọ́lé ní yá ayyuhal ladina amanu. Lẹ́yìn ìgbà mo ti ròyìn fún yín nípa àwọn mùnáfíkì tí mo sì sọ wá wọn fún yín, ọlọ́bà ní mo pẹ̀ yín olùgbàgbọ́ òdodo. Látàtàkìdùl káfìrínà áwùlìyá àmìndúnil mùmìnì. Ẹ má se mú àwọn kèfèrí ní ọ̀rẹ́ kòríkòsùn, ní ọ̀rẹ́ múlẹ̀, mindunil mu'minina, yàtọ̀ sáwọn olùgbàgbọ́ òdodo. Ẹ má se mú wọn lẹ́n tó jẹ́ pé àwọn náà wọ́n jà lásìrí yín, tẹ́ nífẹ̀ẹ́ wọn ju olùgbàgbọ́ òdodo lọ, tó jẹ́ pé àwọn olùmọ́ni wọ múná sọ̀rọ̀ tìhìm, tó jẹ́ pé àwọn lẹ́yìn ọmọ sa láti lẹ́yìn fún pé kí wọ́n sá sẹ̀gùn, kí wọ́n sáwọn yìí ni kò sí tó fẹ́ kẹ́yìn. Níbi tó ti jẹ́ pé àwọn mùsùlùmí wọ́n fẹ́ se kí ni o, ìní wọ́n fẹ́ jẹ níyà, àwọn mùsùlùmí wọ́n fẹ́ kóbá wọ́síkọ̀tì fíhìm, kọjá àwọn lẹ́yìn fọkàtẹ̀, àwọn ní ẹ̀yìn ní trust sí. Ọlọ́ọ̀bá lẹ̀ gbọ́dọ̀ síbẹ̀. Ọlọ́ọ̀bá lẹ́kì ọlá ní kí ló dé tó ń fi kìlọ̀ fún wa? Ọlọ́ọ̀bá ní nǹkan àyàlẹ́nu sẹ́yìn olùgbàgbọ́ òdodo, àtòrídúnà àǹtẹ́jà alúliláhi aleikum sabila ah sultana, sẹ́ẹ̀fẹ́ kẹ́ẹ̀sìsẹ́ tí ó fi jẹ́ àwíjàre lọ́dọ̀ Ọlọ́run ọba kó fi lè fi àjẹyìn ni? Ẹfẹ́ justify ìyá Ọlọ́run ọba lórí yìí, torí pé tí ẹ bá ti se bẹ́ẹ̀, dájúdájú bí ìgbà tẹ ẹ sọ fọ́lọ́ pé àṣetán ìwọ Ọlọ́run ọba tó bá wọ̀ fi àjẹ wa, tọrọ Ọlọ́run ọba ti lọ́ ẹ̀ gbọ́dọ̀ sí bẹ́ẹ̀. Ìdí ni tọ́lọ́ ọba fi sọ fún wa ní Al-Qur'an, ọlọ́ọ̀bá ni látàjìdù kọ́mọ yùmínú billahi wal yawmil akhir yuwaduna man hadda Allaha wa rasula walau kanu aba'ahum aw abna'ahum aw ikhwanahum aw ashiratahum. Ọlọ́ọ̀bá ọba lẹ́kẹ́ ọlá ní ó lè rí o Inú àwọn ẹni tí wọ́n ń pera wọn lólùgbàgbọ́ òdodo, o lè rí inú olùgbàgbọ́ òdodo tó jẹ́ pé yíwá dúnà man hádàláha wa rasula, tí ó máa ní ìfẹ́ ànídénú, ìfẹ́ ẹni tó jẹ́ pé yóò dúnà láha wa rasula, wọ́n kọ́tọ̀ lọ́wọ́ ọba àtòjíṣẹ́. O lè rí inú olùgbàgbọ́ òdodo tó jẹ́ pé yóò máa ìnífẹ̀ẹ́ ànídénú fún ẹni tí ọkọ̀tọ̀lọ́ àti tòjíṣẹ́ rẹ̀. Ọlọ́ọ̀bá ló ní rínú àwọn olùgbàgbọ́ òdodo. Kọ́dá kọjẹ́ pé ń tọ́kọ̀tọ̀ lọ́wọ́ ọba àtòjíṣẹ́ rẹ̀ ní ìyẹn ọ̀kan náà àwọn mẹ́rin ni. Wọ̀lọ̀kánú àbá àhùn, kọ́dá kọ́ bá já àwọn òbí wọn. Au àbùná àhùn, àbọ́mọ tí wọ́n bínú. Au àṣírọ́tàhùn, au ìkùwánàhùn, tàbí àwọn ọmọ ìyá wọn. Au àṣírọ́tàhùn, tàbí extended family wọn, ẹbí wọn. Ìyẹn ni pé lópin ìgbà tẹ́lẹ̀ wọn bá ti ṣe tọ́lọ́ àti tòjíṣẹ́ rẹ̀ tí ọgbà Islam, ẹ relate pẹ̀lú rẹ̀ ní with limitations. With limitations. Torí pé Islam ẹ̀sìn kan tó jẹ́ pé ọgbọ́lá fún pa jẹ́ ọmọ ìyá Islam jẹ́ pé ju ajẹ́ ọmọ ìyá alájọbí lọ. Tí Islam bá ti pa wá pọ̀, ìntọ́ pa wá pọ̀ ọlágbáa ju gbogbo nǹkan míì tí ó pa wá pọ̀ lọ. Tí Islam bá sì ti yà wá, ọlágbáa ju gbogbo nǹkan míì tó pa wá pọ̀ lọ tẹ́lẹ̀. Tí Islam ọba ti lè pa wá pọ̀, gbogbo nǹkan míì tó pa wá pọ̀ kò lè lè tó gbà tí Islam bá pa wá pọ̀. Ọlọ́ọ̀bá láwọn tí wọ́n jẹ́rọ àwọn ẹni bẹ́ẹ̀ tọ́jẹ́ pé tọ́lọ́ àti tòjíṣẹ́ rẹ̀ ló múmú láyà wọn. Irú àwọn ẹni bẹ́ẹ̀, ọláìkà kátàbà fi kòlóbìhìmùl iman. Ọlọ́ọ̀bá ní irú àwọn ilé lọ́lọ́run ọba ní kí lọ́kọ̀ ìmánì sọ́kàn wọn, ìmánì ráyè jókòó lọ́kàn wọn. Tó jẹ́ pé tọ́ba nífẹ̀ẹ́ yìí, onífẹ̀ẹ́ rẹ̀ nítorí tọ́lọ̀ ni. Ìdí níta Nabi sallallahu alayhi wa sallam ni àwọn nǹkan mẹ́ta kan wà. Man kunna fihi wajada bihinna halawatal iman. Ẹn tí àwọn nǹkan mẹ́ta yìí bá wà lára rẹ̀, yóò gbọ́ àdùn ìmánì. Yóò gbọ́ àdùn ìmánì nínú sẹ̀mí rẹ̀. Aláwọ̀kọ́nù rẹ̀, an yakuna Allah wa rasulahu an yakuna Allah wa rasuluhu ahabba ilayhi mimma siwahuma. Kọjẹ́ pé Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ ló nífẹ̀ẹ́ ju gbogbo nǹkan míì lọ. Ẹlẹ́ẹ̀kejì, an yuhibbal mar lillah. Kọ́ ọ fẹ́ràn ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ọ fẹ́ràn rẹ̀ nítorí nǹkan kan àfi torí tọ́lọ̀. Ó nífẹ̀ẹ́ rẹ̀ torí pé ń se tọ́lọ̀. Kí ló dé tó fi bá lágbájá rẹ̀? Torí pé ẹni ọlọ́ni. Kí ló dé tó fi fa lágbájá mọ́dọ̀? Torí pé ẹni ọlọ́ni. Kí ló dé tó fi já lágbájá la láṣìírí rẹ̀? Torí pé ẹni ọlọ́ni. À ń sì sọ pé ẹni ọlọ́n based on human assessment inú tó hàn sí ọ. Mọ́jẹ̀ kọ́ ọmọ pé ta lọ́mọ tí ń se nípa mọ́ ńgbà tó ti mọ̀, ìwọ àṣẹ́sì ẹ̀ pẹ̀lú tó fi mọ́. In tí ń se nípa mọ́ fílẹ̀ láàárín rẹ̀ àtọ́lọ̀. In tí wọ́n mọ́ nípa rẹ̀ lání òfìsì dájọ́. Eléyìí ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, annabi sallallahu alaihi wasallam ni wa an yakraha an yarji ila al-kufr kama yakraha an yuqdhafa fi an-nar. Kẹ́yìn ọjẹ́ tó kórìíra àti pé kó wọn jẹ́ tó wùwá kèfèrí. Kọ́ máa bẹ̀rù kó kórìíra pé ọlọ́mọdé rí jọ́ kẹtí wọn àjẹ́ tí ó se Ìsìláàmù mọ́. Gẹ́gẹ́ bí ẹ̀dá ń se ń bẹ̀rù kó wọn bọ́ sínú náà. Ànábì ní ẹni tí mẹ́tẹ̀ẹ̀ta ẹ bá papọ̀ lọ́kàn rẹ̀ yóò gbọ́ àdùn ìmá nínú sẹ̀mí rẹ̀. Fẹ́ràn Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ ju gbogbo nǹkan míì lọ. Nífẹ̀ẹ́ yẹn torí tọ́lọ́n. Onífẹ̀ẹ́ rẹ̀ torí pé ń se tọ́lọ́n. Bákan náà, kórìíra àti padà sínú kèfèrí àbíkọ́ bọ́ sínú kèfèrí. Gẹ́gẹ́ bó ṣe ń kórìíra pé kọ́lọ̀ wọn bọ́ sọ sínú iná, kọ́lọ̀ bọ́ dáàbò rẹ̀ gbogbo wa. Ọlọ́bọ̀ bá alẹ́kí ọlá wọn sọ́nù áyà pé yá ayọ̀ lẹ́dínà àmànù, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, látẹ̀tẹ̀kẹ̀dùn káfìrí na àwòlíyá àmìndónì mọ̀mìnì. Ẹ má se mú àwọn kèfèrí lẹ́ni fọkàntán. Ẹ má se mú àwọn kèfèrí ní ọ̀rẹ́ kòríkòsùn tẹ́ gbẹ́kẹ̀lé yàtọ̀ sáwọn olùgbàgbọ́ òdodo nù yín o.
Inú àwọn áyà ta kà síwájú, ọlọ́bọ̀ọ́bà àlékí ọlá ó fi yé wa pé yá ayọ̀ lẹ́dínà amanu látàtàkìdó bí tọ́nà min dunikum. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ gbọ́dọ̀ mú ẹn tí ó jẹ́ aláṣírí yín yàtọ̀ sínú yín o. Tọ́jẹ́ gbogbo àṣírí rẹ̀ ọ̀rọ̀ ọwọ́ rẹ̀ ló kò lé lọ. Tí ẹ bá sínú ọ gbọ́dọ̀ mú tí ẹ bá ti se mùmí ní o. Wọ́n ní láyé Sayyidina Umar bin Khattab radiyallahu ta'ala anhu ń gbàtọ̀ wá ní khalifa. Inni ọ̀kanú àwọn gọ́fúnà rẹ̀ ọwọ́ aránṣẹ́ sí Umar. Ipe ń bi táwà alárakùnrin kan expert ní secretariat issue. In tó bá jọmọ́ pé ká mójútó secretariat, ká dọ́kúmẹ́ntì, ká se báyìí, ká se báyìí, expert ni. Mo fẹ́ employ rẹ̀ gẹ́gẹ́ bí secretary mi, àbí tí wọ́n pè ní bí ṣe PPA ní àbí tọ́jọ́ mọ́ bẹ́ẹ̀ tí ó wà personal, torí pọ́ ọmọ sẹ́yìn. Ńgbà tí lẹ́tà dọ́dọ̀ Umar bin Khattab radiyallahu ta'ala anhu ní láíláí ọ̀gbọ́dọ̀ dánwò, láíláí ọ̀gbọ́dọ̀ dánwò, torí pọ́ lọ́wọ́ bá ní látẹ̀tẹ̀kìdó bí tánàtà min dúnikum. Ẹ gbọ́dọ̀ mẹ́lòmí pé in confidential secretary yàtọ̀ sí ẹn tọ́jú olùgbàgbọ́ òdodo, torí pé dáúlà ni, dáúlà ti yà pé dáúlà Ìsìlámù. Tọ́ba jẹ́ nǹkan míì tọ́pa wá àti wọn pọ̀, kò sí tó burú, kò kí ló ń fi pamọ́, òfin kankan pamọ́, ṣùgbọ́n ọ̀gbọ́dọ̀ jẹ́ tí èsè mùsùlùmí ọwá lọ lásìrí mùsùlùmí o. Ẹn tó mú ní confidential secretary, bí lápòjú ẹ̀ká ní ìjọ lásán, ìjọ mùsùlùmí, barista káwọn múlá náà wá ní secretary o, confidential secretary wọn kẹfẹ́ rí kàlà wọn wá mú sọ pé nǹkan míì ti wọ́nù. Ṣùgbọ́n tá à ń bá ń se tọ́jẹ́ gbogbogbò, àwọn náà wà báyá wọn àánú panel wọn àánú eléyìn kò sí nǹkan kan. Ṣùgbọ́n tá a pè ní tiwa kí Ìsìláàmù ní káwá ní ẹn táàmù lọ́rẹ̀ kòríkòsùn táàmù tí ó jẹ́ tí wọ́n máa ṣàkóso àṣírí, ó kù díẹ̀ káàtó kámẹ́ntì èsè mùsùlùmí. Ọ́ndà ilé lè ó fi jẹ́ pé kèése ń tọ́ bójúmu, kèése ń tọ́ bójúmu mùsùlùmí kọ́ jẹ́ pé lọ́yà rẹ̀ aláṣírí rẹ̀ ṣe mùsùlùmí o. Wà láì kèése ń tọ́ bójúmu, torí pé àfi tá a bá pọ̀ Ọlọ́run ọba nírọ́ ló kù. Ọlọ́run ọba ti sọ fún wa nígbà tẹ́sí ti yàwó àwọn wọ̀dúnmọ́ ànìtún in tí ó jẹ́ ìnira fún yín láwọn wá o, àfi tí ó bá ti rọ opportunity rẹ̀. Mélòó mélòó tó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, mélòó mélòó tó ṣẹlẹ̀. Bùrọ̀ kan sọ fún pé wà láì kọ́dà ọ̀pọ̀ ń sálẹ̀ dáadáa. Ẹ pé Aláàjì, honorable, ọlọ entrust ẹni tí èsè mùsùlùmí gbogbo dúkìá rẹ̀, ìjọba tọba paná tó múná lọ báyìí, ìdí ntí lọ́yà bá lọ́wọ́ àná lọ́wọ́ ṣé lọ́yà mọ̀ pé àwọn nǹkan míì wá tọ́jẹ́ pé ìyàwó rẹ̀ gan ọmọ nígbà tí ó sì fọkàn tán, ọ sàṣe gbé lọ́dọ̀ tiẹ̀ ta lọ́fà síbí wọn náà lọ kó lọ fún. Nítorí ìdí eléyìí, ọlọ́ọ̀bá yín míndónì mùmìnì yàtọ̀ sí mùmìnì. Abẹ́ eléyìí ló fi jẹ́ pé ọ̀ràn èèyàn lọ jẹ́ in every profession, ọ̀ràn èèyàn lọ jẹ́ lórí mùsùlùmí kí wọ́n produce capable hands. Ọ̀ràn èèyàn lọ jẹ́ lópin ìgbà tá a bá ti fi lẹ láwọn ẹni tí wọ́n qualify láti take profession kan tí mùsùlùmí nídìí rẹ̀, kìí ṣe nàmbà fẹ́ lọ́jẹ́ lórí wọn, túláàsì nìkan lọ sí láwùjọ wa wọ́n lọ qualify láti rí nǹkan báyìí, tó fi jẹ́ pé mùsùlùmí ò fi ní bùkátà sí kódìgbà àbá employ services ẹ̀ tí èsè mùsùlùmí for the time being kó tó di páàrí a lè employ rẹ̀. One of Nigeria, ọmọ nìkan tó jẹ́ pé ọmọ Nigeria bí ní Johnson náà, medical doctor ni, some years back, bí 20 years, Saudi lọ́wà, kẹ́sì ṣe mùsùlùmí, because wọ́n ní the services rẹ̀ ń gbà náà. Ṣùgbọ́n ọ̀ràn àyàn lọ́jẹ́ lórí wọn pé kí wọ́n máa work towards pé kí wọ́n provide mùsùlùmí tó lè sáàbù wọn. Ọ̀ràn àyàn lọ́jẹ́ lópin ìgbà tí ẹ bá ti ní mùsùlùmí tó lè sáàbù purpose yẹn, èèwọ̀ lọ́jẹ́ kẹ́ ẹ mú mùsùlùmí àbí kẹ́ ẹ mú kéfèrí rọ́pò mùsùlùmí, especially nínú àwọn tó jẹ́ pé confidential issues ni.
Lápẹjú ẹ̀ tọ́jọ́ mọ́ legal issues. Àwọn èèyàn mọ̀ fún sọ aláṣìírí ẹ gbọ́dọ̀ produce mùsùlùmí torí pé yes, àsìkò tá bára wa ni. Ìtọ́jọ́ mọ́ health, ètò ìlera, ọ̀ràn èèyàn lọ jẹ́ lórí àwọn mùsùlùmí kí wọ́n sì gbogbo agbára láti produce tí wọ́n need enough for their societies. Ọ̀ràn èèyàn lọ jẹ́. Torí pé ẹni tí ó lọ́dọ̀ dókítà, kò sí ní tí dókítà bá ní ó se náà ní ó se. Kọ́dà kó fún mọ́jẹ́lì, yóò tún sẹ́ pé ẹsẹ̀ òǹsà yóò tún mú. Wọ́n láì kó fún mọ́jẹ́lì kúkú mọ̀. Gbogbo eléyìí ọwọ́ àánú tó jẹ́ ọ̀ràn èèyàn. It's unfortunate pé ní àwùjọ tí wà níbò míì ní sọ pé generally ilẹ̀ àwọn mùsùlùmí ètí ilé tuntun, ṣùgbọ́n ọ̀pọ̀ Muslim communities, even the minorities, tẹ́bá study ìsẹ̀mí àwọn mùsùlùmí ní US, yọ́yà yìí lẹ́nu. Bí wọ́n ṣe máa target pé kí la need níbi tá à ti ń sẹ́mi, profession wo la need. Nítorí ìdílé a gbọ́dọ̀ wá àwọn èèyàn tí wọ́n lọ sí. Yes, a need nǹkan báyìí inú ètò ìlera, ta la ní gbàmí ta ní èsì mùsùlùmí, let's provide ours. Wọn ò bá wà make 20 years plan ipe in the next 20 years o, ìyà tí ń jẹ wá lágbọn báyìí kò ní jẹ àwọn ọmọ wa o. Torí pé ọ̀rọ̀ àmánà ni. Ẹlòmíì kò lè yé tọ́ ọ̀bá ka history kó orí tójú mùsùlùmí rí ńgbà wọn fi falẹ̀. Ọ̀pọ̀ dáúlà Ìsìláàmù tí wọ́n wó, ibi tí wọ́n ti mú wọn nù. Wọ́n sọ̀rọ̀ alẹ̀ in many professions. Débi pa àwọn tí wọ́n kìí se mùsùlùmí fi dominate wọn. Kí wọ́n tó fura, wọ́n ti dẹ̀rọ àwọn tí wọ́n se mùsùlùmí. Torí pé àwọn dópẹ́ àwọn ò ní se kò sí nítorí ìbáwọn ẹnìkan tí ń se kò sí nǹkan kan lówó tá a mọ̀ san. Gbogbo dáwọ́lá tó bá fẹ́ sàṣeyọrí ọ̀gbọ̀dọ̀ ní ìlú. Torí pọ́lọ̀ ọba ti pa láṣẹ. Mindunil muminin, ọlọ́ọ̀bá ní àtúrídúnà tẹ́jà ló lè láyé alékùn sultana mubina. Sẹ́ẹ̀fẹ́ kọ́lọ̀ wọn bó ní àwíjàre láti fìyà jẹ́yìn ni? Àwọn olùmọ́ní inú ìyà tí ó jẹ wọn. Ẹ̀bá pa àwọn bàtà yín sókè náà. Ọlọ́ọ̀bọ̀ bá alékí ọlá ó ní àtòrídúnà an tẹ́jà alúlẹ̀láhì aleikum sultana mubina. Sẹ́ẹ̀fẹ́ kọ́lọ̀ wọn bó ní àwíjàre tó fojú hàn gedegbe láti jẹyìn yà? Apákan náà àwọn afọ́ ní tafsir ńgbà tí ń se tafsir aya, ó ní fayuhalli ankum, pé kọ́lọ̀ bọ́ dá kọ́ padà lẹ́yìn yín. Wàyùsálẹ̀ aleikum àdá àkúmùl kafirin. Ọlọ́run ọbọ̀ wà ní káwọn ọ̀tá yín tí wọ́n jẹ́ kéfèrè ọ padà wá borí lórí yín, àwọn wọ́n mọ̀jọba lórí yín o. Fayesta sílúnàkùn, wọ́n ó sì pa yín rùn. Tí wọ́n bá ní ìsọ̀l ọ ní pé ká ọ̀pùrùtì nǹkan. Ipe bí tẹ́ ti wà tẹ́ wà tẹ́lẹ̀ pẹ́ lágbà ẹ kò sẹ́ni tí ó gbúrò yín mọ́. Lópin ìgbà tó wá fi lè jẹ́ pé ẹ̀yin ò ní provide tẹ́yìn ó fi wà independent of àwọn kẹfẹ́rí, ìyá ọmọ jẹ́yìn o.
Ìyá ọmọ jẹ́yìn Ọlọ́run ọba ó sì ṣe bẹ́ẹ̀ pé tó àwíjàre wà. Kò sẹ́ni tí ó bí Ọlọ́run ọba léèrè pé kí ló dé tó fi ṣe. Ṣùgbọ́n kọ́lọ̀ bó lè bá àjọba tí í ṣe àṣedọ́gba tí ìsàlábòsì ó ti sọ fún yín, tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ̀yin lẹ ṣàtọ́fà fúnra yín o. Pé ọlọ́ọ̀bó sì ń wòran táwọn kẹfìrí wá ń jẹ wá ń yà, àtọ́fà yín ni o. Torí pé ń gbà tọ́ yẹ kẹ́ ẹsẹ̀ ń tọ́ yẹ ẹsẹ̀ ẹ̀kọ́. Ọlọ́ọ̀bọ̀ bá lè kí ọlá ní.
إن المنافقين في الدرك الأسفل من النار ولن تجد لهم نصيرا.
Ọlọ́ọ̀bọ̀ ọba lè kí ọlá ní ńgbàtà kìlọ̀ fún yín nípa àwọn eléyìí, sọ́lọ̀ ọba ti kọ́kọ́ sọ́wọ́ àwọn mùnáfíkì fún wa. Ọwọ́ sọ fáwọn olùgbàgbọ́ òdodo pé ìwà mùnáfíkì náà ni ká mú kéfèrí lọ́rẹ̀ẹ́ mùlẹ̀ o. Ká má jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́ọ̀bá wa tún rán wa létí dájúdájú. Sẹ́ra àwọn mùnáfíkì fi dẹ́kìl asfali minan nar. Àwọn ní tẹ́lẹ̀ náà. Àwọn mùnáfíkì àwọn ní tẹ́lẹ̀ náà. Sai iná janna àmà pé àmà alárúbáwá ma sọ pé aljanna to darajat. Aljanna ọ̀pọ̀ lera wọn báyìí. Ètò wà lókè ju ètò wà ní ìsàlẹ̀ lọ. Ṣùgbọ́n annaru darakat. Iná ètò wà lókè lọ́sàn pẹ́rẹ́ jù. Ilẹ̀ lọ́wà ètò wà lókè, ètò tẹ̀lé burú ju ètò wà lókè lọ. Ètò tẹ̀lé burú ju ètò wà ní òkè rẹ̀ lọ títí tí ó fi dé nuna tí ó fi dé sálẹ̀. Àwọn olùmọ́ni iná seven steps ni àbí ranks. Ìsàlẹ̀ náà tí ń jẹ́ bottom ọ̀nà ni Jahannam. Èyí tó pọ̀ lé tí ó burú tó Jahannam ọ̀nà ni lazọ́ kàlá ináha lazọ́ na za'ata lishawa. Wọ́n ní lẹ́yìn lazọ́ ọ̀nà ni alhutama. Wa ma adraka malhutama narullahi almuqada. Èyí tó tẹ̀lé náà ní náà sa'ir, sayasla sa'ira. Lẹ́yìn náà ó ní jahim. Lẹ́yìn náà ni hawiya. Òun ló kéré jù níbi ìyà. Fa ummuhu hawiya wa ma adraka ma hiya narun hamiya. Òun ni top nínú náà, òun lọ sán pẹ́rẹ́ jù. Lẹ́yìn hawiya, èyí tó burú tẹ̀lé náà ni jahim. Lẹ́yìn rẹ̀ ní sa'ir àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó fi kan jahannama nísàlẹ̀. Ọlọ́ọ̀bá wọn sọ fún wa pé inú jahannama fi darkil asfali, inú jahannama wọn ga àwọn wọn fi tẹ́lẹ̀ náà jahannama. Ìdí ìsọ fi jẹ́ pé ẹgbà wọ́rọ̀ wa látọ̀rọ̀ kan náà àwọn sahaba Abdullahi bin Umar radiyallahu ta'ala anhu. Ó ní inna ashadda nasi adaban yawm al-qiyama almunafiqun wa man kafara min ashabil ma'ida wa ali fir'aun. Ó láwọn ẹni tí àwọn gbóná jùjọ gbẹ̀ndẹ̀ alqiyama oríṣi èèyàn mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́ tí ó jẹ́ pé tí wọ́n ló burú jù, àwọn náà làwọn mọ̀náfíkì. Ó lẹ́lẹ́ẹ̀kejì, man káfàrà min ashabil ma'ida, àwọn ẹni tí wọ́n ṣe kẹfẹ́rí sọ́lọ̀ tí wọ́n gba Ọlọ́run ọba gbọ́ inú àwọn ọmọ Israẹli tọ́lọ́run ọba sọ dining table kalẹ̀ fún. Ṣé wọ́n bá ànábì Musa, wọ́n ní hal yastati'u rabbuka an yunazzila alaina ma'idatan minas sama. Ẹ mọ̀ wọ́n ọmọ Israẹli, gbogbo tí wọ́n ń fẹ́, à ń fi oúnjẹ báyìí ọlọ́ọ̀bó ṣe fún wọn, à ń fi oúnjẹ báyìí ọlọ́ọ̀bó ṣe fún wọn. Wọ́n sàn jẹ àwọn oúnjẹ ìgbanu oríṣiríṣi láti sẹ́mọ́ olóhùn sì sọ ẹyẹ sísè kalẹ̀ dídín irú ẹ̀ tí wọ́n ń fẹ́. Ńgbàtọ̀ ya wọ́n sọ fún ànàbí Musa pé lan nasbira ala ta'amin wahidin. Orí àwọn olè ṣe sùúrù, àwọn ọ̀fẹ́ oúnjẹ orú oúnjẹ kan náà ǹjọ́ sí àmọ́ sọ̀kalẹ̀, àwọn náà fẹ́ mọ roko. Ẹ̀wọ̀ oúnjẹ ń sọ̀kalẹ̀ fún wọn láti sẹ́wọ́n tí wọ́n jẹ wọ́n ní kí wá ní jáwa náà mọ̀ roko, afẹ́ mọ̀ roko kọjá ní tá a fẹ́ la gbìn. Ọlọ́ọ̀bá ṣe bẹ́ fún wọn. Wọ́n jẹ gbogbo ilé tán gbàtọ̀ ya wọn lọ bá nàbí Musa pé sọ́lọ̀ wọn bá lè sọ Máìdá lédè Lárúbáwá ọ yàtọ̀ sí tọ́wílà. Tọ́wílà ò ní pé ordinary table. Lárúbáwá kún dáadáa. Tí wọ́n bá ní máìdá, dining table tó ń jẹ́ wá lórí rẹ̀. Tí ó bá só ń jẹ lórí rẹ̀, wọ́n pè ní máìdá lédè Lárúbáwá. Wọ́n lọ bá Nàbí Musa pé sọ́lọ̀ wọn bá rẹ̀ lè sọ dining table pẹ̀lú oúnjẹ lórí rẹ̀ pẹ̀lú nǹkan jẹun tó lè sọ kalẹ̀ láti sámà? Kọ́lẹ̀ tẹ́kùláhà. Annabi Musa ní ẹbẹ̀rù Ọlọ́ ẹ̀yìn kìíní. Ìtẹ́ ń tọrọ yìí, ẹbẹ̀rù Ọlọ́run. Kọlu nìríru anna akula minha wa tatma inna qulubuna wa na'lama an qad sadaqtana wa nakuna alayha mina shahidin. Wọ́n ẹ̀ kéèsì nǹkan kan afẹ́ jẹ́nu rẹ̀ kó sẹ̀ sọ̀kalẹ̀ kárí báyìí ká jẹ́nu rẹ̀ anna akula minha wa tatma inna qulubuna, kọ́kàn wọ́n wá balẹ̀ pé ah, ó tọ́lọ̀ ń sọ ń tọ́lọ̀, ah, káì, Ọlọ́run lè ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Nígbà tó ń sọ̀rọ̀ àlìjánà, tó ń sọ̀rọ̀ àlìjánà, kó sọ̀kalẹ̀ kásẹ̀ kọ́kọ́ tẹ̀sí ẹ̀lẹ́ ayé ń bí. Wọn náà lẹ́mọ̀ à ń kọ́ sọ̀dọ̀tànà, tó o bá ṣe bí a gbà pé a òdodo lọ sọ. Wọn náà kó náà alẹ́ àmì ṣahidin, àwọn ọmọ jẹ́ lẹ́rìí. Torí a lè máa sọ fáwọn èèyàn pé anabi Musa anabi Ọlọ́run lóòótọ́ ni. Torí pé ọ sọ dining table tá a sì jẹ́ ń bẹ́, àwa jẹ́rìí pọ̀ anabi Ọlọ́run. Ní tá a fẹ́ sẹ́nu ọlọ́ọ̀bá ní rẹ̀ anabi Musa sọ fún wọn. Anabi Isa ni. Anabi Isa, afwan, Anabi Isa. Ọlọ́ọ̀bá ní rẹ̀ Anabi Isa sọ fún wọn. Ọlọ́ọ̀bá ní wọ́n sọ kalẹ̀. Ṣùgbọ́n tí wọ́n bá sọ kalẹ̀, faman yakfur, ẹni tó bá wá se kèfèrí tí ó tún gbà, minkum inú yín, law àdìbánáwó àdábà láwù àdìbùhù ahadan min al'alami. Ọlọ́ọ̀bá ní mo búra, ìyà tí ń fi jẹ́, ìyà tí ń fi jẹ nìkan rí ní fi jẹ́ nù yín. Ọlọ́ọ̀bá sì sọ kalẹ̀, wọ́n jẹ́ ń bẹ́, wọ́n sì tó láwọn ọgbà. Ìyá kí wá ní kí ni ẹ̀ kí wá ní ó sí kí wá náà. Ẹ̀wọ̀n kọ́lọ̀bó tó sọ̀kalẹ̀ ń sọ fún Ànàbí Ìsàgbé, sọ fún wọn tí mo bá ilé se tí wọ́n tọrọ, wàláhì, ẹn tí ó bá gba, ìyà tí ń fi jẹ nìkan rí ní fi jẹ. Ṣùgbọ́n tó ti bí àná wọn kọ́ tí ikún. Abdullahi bin Umar ní àwọn lẹ́ni kejì tó jẹ́ pé ìyà wọn ò lè jùjọ gbẹ̀ndẹ̀ alkiyama. Ó lẹ́lẹ́kẹta, alu Fir'aun, àwọn ọmọlẹ́yìn Fir'auna. Tàbá ní alu bí i àtibá, àwọn ọmọlẹ́yìn Fir'aun. Abdullahi bin Umar ọwá sọ ẹ̀rí alákọ̀ọ́kọ́ ti munafiki ọ̀nà ni innal munafiki na fi darkil asfali minan nar. Ìdí ni tó ń fi sọ pé àwọn nìyá wọn lè jù. Ẹlẹ́ẹ̀kejì tàwọn ọmọ Israẹli nípa Anabi Isa, tọ́lọ̀ ọba sọ pé kí ni o, fẹ́yìn ni wà dìbò àdábà láwọ̀ àdìbò ahàdà min al'alamin. Ó ní tí àwọn ará lè Fìràúnà ń kọ́, wà yau mata kó musa'a adìkìlú ala Fìràúnà ashaddal azab. Ọlọ́ọ̀bá ní tọ́ba díjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama, a ní ẹ fi àwọn ọmọlẹ́yìn Fìràúnà sínú ìyà tó le jùlọ. Kọ́lọ̀ bọ́ dàbò rẹ̀ bọ́ wa. Ọlọ́ọ̀bá ní innal munafiqina fi darkil asfali minan nar. Dájúdájú àwọn munafiki, àfi kí ọmọ bẹ́lọ̀ pé kọ́lọ̀ ọmọ kàkún munafiki o. Sì má fọkàn balẹ̀ pé àbà ọlọ́mọ àmì òsè lè jẹ́ munafiki. Má take it for granted o. Ntẹ́ múrù Umar ibn al-Khattab tó jẹ́ pé annabi sọ fún pọ́ máa lè janna ni ọ, kò séye méjì, ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ máa balẹ̀ rú pé sí ní jẹ́ munafiki báyìí. Annabi sallallahu alayhi wa sallam, kánàbí ò tó kú, annabi pé confidential secretary rẹ̀, Hudhaifa ibn al-Yaman, Hudhaifa ọmọ Yaman, òun ni confidential secretary annabi sallallahu alayhi wa sallam. Annabi sì so kọ gbogbo àwọn munafiki fún. Ṣe ká annabi ò tó kú, ọlọ́ọ̀bá sọ fún, ọlọ́ọ̀bá ti sọ́nú alukọ̀lá ni pé tó bá wú àwọn Ọlọ́run, gbogbo wọn láti hàn láàrẹ iná kàhùn àbá fi hàn gba bí ìgbà tó jẹ́ pé wọ́n kọ síwájú wọn báyìí. Ọlọ́ọ̀bá ni tó bá wù àwọ̀ Ọlọ́ọ̀ àbá ṣe bẹ́ẹ̀ fún ọ, ṣùgbọ́n bá a ṣe ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀, wọ́lẹ̀ tá àríkà náà fi láhìnì kọ́wù ìbẹ̀nu wọn tó dùn ló ti máa dá wọn mọ̀. Ọlọ́ọ̀bá sọ sáyìn fún Anabi sallallahu alayhi wa sallam, ìbẹ̀nu wọn tí máa dùn, ibẹ̀ ló ti dá múnafíkì mọ̀.
Annabi wa sọ gbogbo àwọn munafiki fún Hudhaifa ibn al-Yaman. Ṣùgbọ́n annabi ní ọgbọ̀dọ̀ sọ fẹ́ nìkan, torí pé fìtínà ni ọ̀dá. Àwọn ẹni tí wọ́n jẹ́ pé àwọn sẹ̀ ti tẹ́kì báńdìrì pé kèfèrí làwọn. Ńgbà wọn bá tún rí pé àwọn mùsùlùmí ń bára wọn já, wọn ni kọ̀tán. Ẹn tó ń wáyé innocent tí ó sẹ̀ gba Islam, bóò ló sì fẹ́ gbọ́ yín yé? Bóò ló sì fẹ́ gbọ́ pé ẹ̀yin tẹ́ ń para yín, ẹ̀yin tẹ́ ń se báyìí fúnra yín? Ìdí ń tà nàbí fífi wọn lẹ̀. Torí pé ńgbà tá nàbí mọ́ àwọn mùnáfíkì, táwọn sàhábà kan ní ẹjá dá sẹ̀ríà fún ànábì ní láà, ẹ má se bẹ́ẹ̀. Torí pé ẹni tí ọmọ yọ ọmọ sọ pé inna Muhammadan yaqtulu ashabahu. Wọ́n ni Muhammadu ní bá àwọn sàhábì rẹ̀ jà wọn, ní pa wọn. Wọn ò ní mọ̀ pé múnàfíkì láwọn ilé ọlọ́ọ̀bá sọ fún ibi tí wọ́n lọ ní pé kí ni wàá da Umar láàmù, ọba lọ bá Hudhaifa ibn al-Yaman. Ó ní mo bẹ̀ ọ́, mo fókọ ọlọ́wọ́ bá bẹ̀ ọ́, sánàbí dákọ̀ mi nínú àwọn mùnáfíkì? Umar fa Umar. Ó ní mo dákọ̀, mo bẹ̀ ọ́, sánàbí dákọ̀ mi sínú àwọn mùnáfíkì? Ah! Ẹ̀bẹ̀ pọ̀. Hudhaifa ibn al-Yaman ní wàlá bẹ́ẹ̀ bá sepò rẹ ni ìbá ti sọ fún wàlá ànábì ọ̀ dákọ̀ rẹ sínú àwọn mùnáfíkì. Inú Umar bá dùn. Ó ní ṣùgbọ́n lẹ́yìn rẹ̀ Umar, kò sẹ́ntí ń sọ fún nkálukọ́ ọmọ síṣẹ́ iwájú rẹ̀. Umar wa ní àṣùgbátìgbà náà tí mo mọ̀, tí èèyàn bá ti kú, ìmọ̀ wòye sí Hudhaifa ọlọ bí wọ́n ti kírun sí láàbí ò ní lọ. Tí mo bá ti rí Hudhaifa ń bẹ́ ní ilé ìṣe kèfèrí, kìí ṣe mùnáfíkì. Sọ́nà bá ti ní kánàbí ọgbọ̀dọ̀ dúó lórí sàárè mùnáfíkì ma wàlá taqum ala qabri wàlá tusalli ala ahadin minhum mata abadan wàlá taqum ala qabri. Ọ gbọ́dọ̀ kírun sí wọn lọ, gbọ́dọ̀ dúó lórí sàárè wọn. Ṣe bá wọn ẹ̀ta nàbí tọ́lọ̀ bá sọ fún nàbí pé mùnáfíkì ni, mùsùlùmí àkúmọ̀ta ni mùnáfíkì tiwa. Ṣùgbọ́n Hudhaifa ibn al-Yaman, Umar ní tí wọ́n máa sọnù, tí wọ́n bá rí kó kúkú, ìmọ̀ sọ sí Hudhaifa ibn al-Yaman yóò lọ kírun sí la. Tí wọ́n bá rí tó náà sálọ àlọ́ lọ sá fún mùsùlùmí gidi lélẹ̀, wọ́n kírun sí la. Tí ń bá ti rí Hudhaifa, èmi náà yà yọsẹ̀ pé mùnáfíkì nù. Ibi tí wọ́n lọ ní pé èyí take care for granted pé ah, mọ́ fọkàn balẹ̀, nítorí pé ẹ rí pé Ọlọ́run bá ń sọ̀rọ̀ àwọn mùnáfíkì bọ̀, ọwọ́ apákéèsì àwọn mùsùlùmí pé ẹ̀yin náà ẹ má fi wà jọ wọn o. Ẹ má kí ló dé táwọn kèfèrí fi bára wọn, wọ́n mú àwọn mùnáfíkì fi bára wọn nípò wọn yìí, wọ́n mú àwọn kèfèrí lọ́rẹ̀ múlẹ̀. Ìlọ́lọ́ba fi sọ láàárín, ọlọ́ba tó tẹ̀síwájú, wọn sọ rúyà tó ń pèsè ilẹ̀ fáwọn mùnáfíkì, kọlọ̀bọ́ dáàbò rẹ̀ bọ́ wa. Ọlọ́ba ní walan tajida lahum nasira, títí láíláí o lè rẹ̀ tí ó gbá wọn láǹbì ìyọ́ Ọlọ́run. Ìpẹ́ nìkan ni tí ó mú wọn là níbi darkil asfal, kò sí o. Ẹlòmíì kú lẹ́n tí ọ̀gbọ́ lọ́wọ́n ọba gbọ́, ìyá rẹ̀ òní tó ti mùnáfíkì. Kò gbá Ọlọ́run ọba gbọ́ o, kò gbà nẹ́bí gbọ́, ìyá rẹ̀ òsì ní tó ti mùnáfíkì. Gẹ́gẹ́ bí Abu Talib, ọ̀nkọ́ Annabi sallallahu alayhi wa sallam. Ọ̀kan náà àwọn ọ̀nkọ́ Annabi sallallahu alayhi wa sallam wá bá annabi njọ́ kan. Ó ní rí annabi Ọlọ́run, ìyẹn ni Al-Abbas, ọwọ́ bá annabi sallallahu alayhi wa sallam, baba Abdullahi bin Abbas, Abdullahi bin Abbas tá a máa bọ́ baba rẹ̀ Al-Abbas, ọ̀nkọ́ annabi ni. Ó ní rí annabi, amuka Abu Talib, ọ̀nkù rẹ̀ Abu Talib, bí màtànfàù sọ ń pọ́ dáàbò bọ́, kò jẹ́ káwọn kèfèrí kí wọ́n jọ ń yà, kò jẹ́ káwọn kèfèrí ó se báyìí gbàtọ̀ wà láyé. Ṣùgbọ́n kúkọ̀ gbà ọgbọ́ kọ̀kọ́ sí la ilaha illallah, gbogbo alamata rẹ̀. Abu Talib lóhun gbà pé tó ń so òdodo ni, ṣùgbọ́n á bóòlù òun sì fẹ́ ṣe káwọn kèfèrí ọmọ wa sọ pé ẹ máa wọ àgbàlagbà ẹ tí ń lọ́sẹ̀ sí ọmọdé. Èyí tó ṣe Abu Talib tí ó fi gbànú. Al-Abbas wa ní ìrí Annabi sallallahu alaihi wasallam, àǹfààní wo ló ní tó ṣe fún Abu Talib wájú Ọlọ́run? Torí pé ó ti kú lẹ́yìn tí ọgbà Ìsìlámù. Annabi sallallahu alaihi wasallam ni sẹ́ra Abu Talib, òun níyà rẹ̀ kéré jùlọ nù gbogbo ọmọ náà. Innahu lafi dahdahin minan nar, wípé wọ́n position rẹ̀ ní bí báńkì iná, bí etí iná, tẹ̀ntẹ̀rẹ̀ iná ní dùó, iná ń jó lẹ́sẹ̀. Anabi sallallahu alayhi wa sallam ni Ẹsẹ̀ nìkan ní náà ti ń jó, ọpọlọ rẹ̀ sì ń sọ. Ọpọlọ rẹ̀ sì ń sọ bí ìgbà gbomi gbóná ti ń takùtò. Annabi ni òun níyà rẹ̀ kéré jù inú ọmọ náà. Annabi ni mo sì pẹ̀ fún ni mo bẹ Ọlọ́run ọba bẹ́ẹ̀ ni. Laula ana bẹ́ẹ̀ bá se torí ìsìpẹ̀ mi ni lakana fi darkil asfali minan nar. Òun náà ma bá máa bẹ́nu àwọn àtẹ́lẹ̀ náà. Ẹwọ Àbùtọ́lì, Ọlọ́run rescue rẹ̀, ìyá rẹ̀ tó ti ta ni o tàwọn ẹlò kò tún wá tó ti munafiki. Munafiki lọ́lọ́wọ́ bá lóun fi tẹ́lẹ̀ náà. Àwọn olùmọ́ní kí ló dé tó fi jẹ́ pé ìyá munafiki ju tàwọn kẹfẹ̀rí yòókù lọ? Wọ́n nítorí pé kẹfẹ̀rí ẹn tó gbé sí bọ́ọ̀dù rẹ̀ lọ tá a ti mọ̀, dichotomy ti wà láàárín wa, kò rújú àti tẹ́ẹ̀kì side, ṣùgbọ́n kèése ti munafiki. Munafiki lásọ̀rọ̀ àsírí tiwa fún ọ̀nà ni ó sì tàwa. Ìyà tí ó jẹ́yàn látara pé munafiki súnmọ́ ojú è tí ó jẹ́yàn látara pé kéfèrí fẹ́ fi jẹ́ lọ. Torí pé kéfèrí kò kúrí nára sírí rẹ̀, ìwọ̀n bẹ́ bá rí náà ní ọmọ fi àṣẹ́sì rẹ̀. Ṣùgbọ́n munafiki ọbọ̀ dénú ilé àti yóò bọ́ parọ́. Wọ́n ní inú ilé la ṣe ní ń gbé. Ẹ̀ẹ́dẹ́ gbọ́bá lọ́ta òfèrè amẹ́ntí ń sí ọ gan lẹ́ntọ́ wà nù ilé tó rá sí rí rẹ̀. Ìdí ní tọ́lọ̀ bá fi sọ pé ìyá munafiki ló le jùlọ, torí pé àwọn wọn ó rá sí rí mùsùlùmí, àwọn náà wọ́n sì lọ tàbùkù mùsùlùmí. Nítorí délé ọ̀ràn yẹn lọ jẹ́ wà láàyè kéèyàn ọmọ sọ́ra rẹ̀. À ń sì ń ṣe lé pé mọ́ rò pé àbá ọlọ́ọ̀sẹ̀ lè já àbá ẹ̀sẹ̀ ajẹ́ munafiki. Àsìkò munafiki ètàn o. Tó pẹ́ lómi tá a máa ń sọ̀rọ̀ munafiki ọmọ pé sórí àwọn ẹ̀yẹ àwọn láyé ànábì ní láyé prophet dọ̀la munafiki ń bẹ o. Kàmá bẹ́ lọ́n kọ́ mọ́ sí ọ ní munafiki. Wà áwùdù bí kàmínà nifaq. Máa bẹ́ lọ́n pé Ọlọ́run ọba dákun sọ mi níbi kí n di munafiki. Ìgbà àwọn munafiki ń se tijọ́ ọ̀lànà mùsùlùmí láwọn pẹ̀lú àwọn fa. Gbogbo táwọn ń sẹ́wọ̀n àwọn ọmọ àwọn ẹ̀sẹ̀ tí kò nù Ìsìlámù. Àwọn kọ́ pé wọ́n fẹ́ strike balance. Nǹka yọ àwọn eléènú, ká yọ àwọn eléènú tí wọ́n fi dẹni àánú, tí wọ́n fi dìtẹ́lẹ̀ iná lónìí. Ọlọ́ba ni wà lẹ́ńtẹ́jìlẹ̀ lẹ́hùn nasira. Ó lè rẹ́ tí ó gbá wọn láǹbì ìyá náà kọlọ̀bọ́ dáàbò rẹ̀ bọ́ wá. Ọ̀yẹ́ ká dúró báyìí, sẹ́yà sì jókòó ní tí òjò fi dúró. Ká dúró báyìí, àbí? Sọ́dà ta báyà tó jọba ti wá wá at any time táwọn èèyàn fi lè rá mọ́ lọ. Kọlọ̀bọ́ sàmọ̀nà wa. Wallahu ta'ala alam. Adùn báyìí, inshallah. Wa alaikum salam. Na'am. Wa alaikum salam. Ìjà mọ́ báyìí.
Nínú àlàyé tó wá nípa ọ̀rọ̀ mọ̀nẹ́fìkì, a rí pé Ọlọ́run bá sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé kò gbọ́dọ̀ dúró níbi òkú mọ̀nẹ́fìkì láwùjọ.
Okay. Salam. Naam. Naam.
Then ìjọba tó yẹ máa ní pé Ànábì sallallahu alaihi wasallam àwọn mọ̀nẹ́fìkì ni. Ṣé lábẹ́ rẹ̀ ni òun náà dúró lórí pé mẹ́fì pẹ̀lú tó lọ bí òkú mọ̀nẹ́fìkì? Lábẹ́ rẹ̀ jẹ́ sí àwọn náà ní ìlànà sọ pé sí àwọn ọba náà yìí pé àlè sọ pé nìkan mọ̀nẹ́fìkì láyé pé a rí lórí òkú rẹ̀. Báàbá tiẹ̀ lè máa tó jẹ́ mọ̀nẹ́fìkì nínú àwọn ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam àdéhùn ló jẹ́ pé ó sọ àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan wípé ìwà mọ̀nẹ́fìkì ni. Ẹni tá a mọ̀ pẹ̀lú àwọn àpẹẹrẹ àbí pẹ̀lú àwọn wà báyìí tó kú ṣe tó tó fún aláṣọ wípé akọ̀ǹkúrò tó mọ̀nẹ́fìkì ni àwọn ìgbé níbi òkú ẹ̀.
Fine. Báyá kó tó di pàdà àwọn ìbéèrè yìí, wọ́n sẹ́yẹ̀ tó rẹ̀ mílẹ̀ tí ọmọ gbàgbé. A ní inṣàlá àwọn fíṣẹ́bìlélá àtàgbà á kọ́ntínú lónìí àtọ̀lá. So inṣàlá àwọn tí wọ́n gbà fíṣẹ́bìlélá nípa projẹ́kì àwọn ọmọ òrukàn kí wọ́n gbà fíṣẹ́bìlélá. Èyí tó ṣẹlẹ̀ ní pé Hudayfa ibn al-Yaman ó dó lórí ọ̀rọ̀ Ọlọ́run ọba tó ní wala taqum ala qabri, mọ́kìrún sí wọn láàmọ́dù lórí wọn, torí pa nẹ́bí sọ fóònù ni. Àwọn olè mọ́ munafiki lónìí, torí pé àwọn afọ́ ní tawhid, àwọn afọ́ alákìídá ni annifaku qisman, orísìí méjì ni ìjẹ́ munafiki jẹ́. A ní nifakun amali, a ní nifakun akadi. Nifakun amali, iṣẹ́ tó jẹ́ pé ìwà munafiki ni níṣẹ́, iṣẹ́ tí yíò ṣe tí ọmọ jẹ́ ti munafiki. A sì ní munafiki tó jẹ́ pé tàdí ọkàn ni. Mo rò pé tíṣẹ́ ìlà àwọn àwàtá nàbí sallallahu alaihi wasallam sọ fún wa pé ẹn tó bá ṣe munafiki ni, gẹ́gẹ́ bó ṣe wá nù àdísì Abdullahi bin Umar àti àdísì Abi Huraira.
Ipe man kunna fihi, àwọn nǹkan mẹ́ta kan wà nínú ti àdísì tí a bá pa méjèèjì kó di mẹ́rin. Tí mẹ́rẹ̀ẹ̀rin báyìí lè papọ̀ lọ́kẹ́ẹ̀dà kánà munafiqan khalisa. Annabi ni munafiki pọ́nbélé lélẹ́hùn. Inú rẹ̀ ìdá wa'ada akhlafa, tó bá sàdéhùn yóò yẹ. Wa ìdá haddata kadab, tó bá ilé sọ̀rọ̀ yóò parọ́. Wa ìdá túmìnà khana, tẹ́ ẹ bá fún lásìrí tẹ́ ẹ fọkàn tán yóò jàǹbá àmánà tẹ́ fún, yóò jàǹbá rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, wa ìdá kúsìmà fajar, tí wọ́n bá fi lè bá a ṣèdè ayédè tẹ́ ń bá ń jiyàn pẹ̀lú rẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí sí pé kí wọ́n lẹ́nu rẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ ni ó gbọ́wọ́ lọ oníkọ́kọ́ àtàkì. Ìwà mọ̀náfíkì lélẹ̀. Anábì náà tí gbogbo eléyìí bá ìpapọ̀ lára rẹ̀ mọ̀náfíkì pọ́nbélé ni. Ṣùgbọ́n gbogbo àwọn ilé àwọn olùmọ̀, ṣùgbọ́n anábì sọlá ẹsẹ̀lẹ́mà ni ẹn tí díẹ̀ nù rẹ̀ bá wà lára rẹ̀ kọ́ mọ̀ pé apá kan nù wa mọ̀náfíkì ń bẹ lára òun. Àwọn olùmọ̀ ní gbogbo eléyìí nífàkùn amali ni, ìwà mọ̀náfíkì ní sẹ́ni eléyìí kì í múyàn jáde kó nu Islam, ghairu mukhrij milla, kò yọ yàn jáde kó nu Islam, ṣùgbọ́n ìyá tiẹ̀ náà tóbi. Ṣùgbọ́n àwọn ẹ̀ńtà ń sọ yìí nífàkùn akadi tó wà ládìí ọkàn, ẹ̀rí pẹ̀lú láti sọ gbogbo ń tà ń sọ pé kéèyàn ọmọ gbọ́ lọ́kàn rẹ pé mùsùlùmí àbí kèfèrí lòun ọgbọ́ lọ́lájú fún mùsùlùmí àbí yóò lọ́ máa tásìrí wọn sẹ́ pé eléyìí ti dàbí ọkàn. Èrò bẹ́ẹ̀ ni tí àgbàlérò. Nítorí ìdílé àwa lónìí àlẹ́ àṣẹ́sì yẹn káwá sọ pé mùnáfíkì ni láti ní kírun sí la, àà à ní sílẹ̀ o, torí pé ẹni tí ń purọ́ tàbí ànábì fi sọ pé wa mùnáfíkì ni, ẹni tí ó sáré ohun tí ó ní pé ànábì pé ní wa mùnáfíkì, ṣùgbọ́n kò gbé jáde kó nu Ìsìlámù, tó bá kú á kírun sí la. Ṣùgbọ́n ìtọ́jọmọ́ ìkírun sókù la pé kéèyàn attend àbí kọ́ mọ́ mọ́ attend, ń gbà mí àwọn olùmọ́mọ́ categorize ẹni tó bá jẹ́ olùsẹ́lọ̀n tí ń sẹ́lọ̀n tó fojú hàn. Wọ́n ní ńgbà mí ọ̀dà fẹ́ntọ́ bá jẹ́ abẹnugánú àwọn mùsùlùmí kọ́ máa máa lọ kírun síra, kìí ṣe pé tó dípọ́ jẹ́ kéfèrí o, ṣùgbọ́n kó lè bá serve as deterrent to others, káwọn ẹlòmí ò lè bá pé ah, ìmáàmù àgbà mọ̀ yarí pé àwọn ò ní lọ kírun sí lágbájálà, kó lè bá jẹ́ warning fáwọn ẹlòmí. Ìmáàmù kí ló dé sẹ́yìn tó jẹ́ pé wájú lé rẹ̀ ní tí mu tí, èmi ò ní kírun sí la o, ẹ̀yà lọ kírun sí la, kó lè bá jẹ́ warning. Gẹ́gẹ́ bá nàbí ṣe ṣe níbẹ̀rẹ̀ Ìsìláàmù nípa gbèsè, àwọn yẹn fẹ́ sọ gbèsè dọ̀sọ́ àtìgbà náà nẹ́bí òkè gbogbo ẹni tó bá ti lè kó ànábì ó béèrè ṣé gbèsè wà lórí rẹ̀, tí wọ́n bá ní ànábì ní ẹ lọ kírun sí nǹkan yìí la, èmi ò ní kírun sí gbèsè la, ànábì ò ní kírun sí la. Gbogbo kálukú padà sínú láàkà rẹ̀ pé ẹ̀yìn àṣebóṣe burú tó ní, kìí ṣe pé torí ẹni tó jẹ gbèsè jẹ́ kéfèrí, ṣùgbọ́n ànábì sallallahu alaihi wasallam kẹfẹ́ pé làákà pé ǹjẹ́ ẹ̀ ń ṣe yẹ ẹ̀ mọ́ fìfàlẹ̀ ẹ̀ mọ́jọ dọ́sọ̀, nítorí délé ẹni tó jẹ́ abẹnugan lè má lọ kírun sí la, kó lè bá sábà signal àti warning fáwọn ẹlòmíì. Ṣùgbọ́n wọn tó jẹ́ pọ̀ jẹ́ nǹkan kan, bọ́ọ̀ lọ́gán kò sẹ́ tó rí ọ, bọ́ọ̀ lọ́gán kò sẹ́ tó kàkún, àní sọ pé mọ́ kírun sí ìlà o, lọ kírun sí ìlà bá abẹ́ lọ bọ́ọ̀lọ́ lè gbàdúrà rẹ lórí rẹ̀ kọ́lọ̀ yá fèrè. Mo rò pé torí àìkírun sí ìlà látọ̀dọ̀ tiẹ̀ kò sẹ́ndì mẹ́sẹ̀jì kankan sẹ́nì kankan, ṣùgbọ́n afẹ́kọ̀ọ́ ọ̀ràn lọ torí pé kú mùsùlùmí náà ni kọ́lọ̀ bọ́ sàmànà wa. Wallahu ta'ala alam. Alaikum salam. Ẹ̀dá mo báyìí barista mú bọ́ náà.
Ìbéèrè mi ni pé gẹ́gẹ́ sọ pé gbogbo profession ló ní advantage ẹ̀ jáde láàárín Muslim community. Ní wọ́n máa ń ṣẹlẹ̀ pé àwọn kan máa ń nígbà wọn pé gẹ́gẹ́ bí law pé àwọn sọ pé àwọn ńlá ní yàkùn bí máa ń dára láta láìka àwọn ìka pèrè pé tó èmi ò lè wá lọ máa ṣe lọ́ọ̀yà ní kóòtù tó yẹ pé kèfèrí lóní. So àwọn ọmọ ìyá máa ń jìnnà fún àwọn profession yẹn tó yẹ pé ó dẹ̀ lè ní ìlàpá later. Kí ni ìmọ̀ explanation tẹ̀lé fún wọn?
In tí máa kà bí tí mo mọ̀ pẹ̀lú eléhùn wà, ṣùgbọ́n tí máa ṣe ní láàánú táà máa fi fìrà wá sí kíní ìgbà táwà bá wá ní kéèsì àwọn àgbà lọ́yà specifically ní dákọ̀ ẹgbẹ̀ tí one of the universities ní sálẹ̀ nígbà tí wọ́n ń serve, tí wàhálà ṣẹlẹ̀ láàárín let me say MSS àti management university, tí wàhálà pọ̀ lórí kéèsì àwọn sisters, kéèsì dé kóòtù, amiru kọ́ lọ lọ rojọ́ o, wọ́n gba lọ́yà ni o, kí wá lè yùn? Mo rò póyé kí wá lè yùn?
We can't run away from reality. A lè run away from realities. That is number one. Ẹ̀kejì ni pé kémi ọ̀kan wò pé torí pé mo ti ra gbọ́ Lárúbáwá àbí mo lè ra ka translation náà ní o ti fi dé hujja. In tó jẹ́ káwọn èèyàn ó gbé àkídà kàwárí jìdọ̀ lánàá. Ọlọ́ba ti pè wọ́n kéfèrí, wọ́n ti di kéfèrí without doing some conditions. Èèyàn mélòó lọ ka ìwé kan wà, mọ̀ sí wọ́n ti translate as English, but mo ní ti Arabic rẹ̀. Wọ́n kọ́ Almuhamat fi minzar Islam, legal practice under the view of Islamic law. Research gidi lẹ́lẹ́wọ̀n sí. In fact, ó kó wá pé from the historical aspects, gbogbo ẹ̀ ló mú wá kó tó gbé wá gbé sórí òṣùwọ̀n Ìsìlámù. Ó sètì àwọn conditions inú ara rẹ̀ lẹ́ńtà ti kà inú àyà iná ìpè inú rẹ̀ ní pé agbẹjọ́rò kò gbọ́dọ̀ gbẹjọ́rò falábòsí, wà látàkùn lè kọ́ ìnínà khasima. Lábẹ́ẹ̀bẹ̀ àwọn olùmọ̀ ẹni tí ìbá ṣe kọ́ ìnùkọ́ àti ó lè gbẹjọ́rò fún. In tí mo fẹ́ fàyẹ̀ ni pé a lè divert voice ara wa from the policy of the, àbí policy of the system tá a wà nù rẹ̀. Ìtọ́kẹ̀sí kúkó ni pé ká ní guiding principle tó ń govern rẹ̀, because ele is one of the things that challenge. Kó tó di pé kéèsì yẹn dé court, àwọn tí wọ́n mọ tí wọ́n sọ, wọ́n mọ tí wọ́n sọ. Wọ́n consult many scholars nígbà náà tá a sọ fún wọn pé intel take as decision is absolutely wrong. Intel mú pé ó le kìí ṣe tó le ni. Islam ṣe dẹ̀kùn. Ṣùgbọ́n wọ́n sá yàrí ńgbà náà. To the extent pé kọ́lọ̀ sá kọ́ àmọ́ sí. Ṣùgbọ́n tó gbẹ̀yìn rí ọ̀dà kò sí gbọ́. Ńgbà tí ẹ yarí, it led to pé wọ́n expel àwọn ọmọ kó ní university àtẹ́tí ń ka medicine. Ẹnìkan sọ wà bí wọ́n ní olóbìnrin ń ka bí geography, wọ́n ti ẹsẹ̀ sẹ́pẹ́rẹ́ ẹ̀ tí ń ka physics, gbogbo eléyìí tí wọ́n sẹ́pẹ́rẹ́ bóbi ọ̀gùn póòlù ní ọmọ ọ̀gùn póòlù tẹ́lẹ̀ náà táwọn àbọ̀ àmì náà lè léhùn síbí ọmọ sí léhùn iṣẹ́ ọkùnrin ni tẹ́lẹ̀ náà. Abẹ́kọ̀ ṣùgbọ́n ẹn tí ń ṣe MBBS, ẹn tí ń ṣe pharmacy, wọ́n kàn wá expel àwọn ọmọ. Ẹ wá mọ́ tó panilẹ́kún tó panilẹ́rìn nígbà wọn expel wọn, most of these sisters, they were disowned by their parents. Àwọn òbí wọn láwọn kò wọ́n jẹ́ tiwọn mọ́. Àwa arọ́kùn inú wọn ọwọ́ alídìí wọn bá kó wọn lọ abroad, ó kó wọn lọ ilẹ̀ Lárúbáwá kan. Ṣé ọ̀sẹ̀lẹ̀ àbí ọ̀sẹ̀lẹ̀? Ibi ó ti kọ́kọ́ wọ́ wá ni pé kí ni wọ́n jẹ́ sí wọn? Ṣé márọ̀ mú wọn ni wọ́n ní tó fi kó wọn lọ lẹ̀bùnmí? Ńgbà wọn débẹ̀ in tí wọ́n bá ọyá wọn lẹ́nu pé àti Ìsìláàmù sẹ̀ tún fẹsẹ̀ rìn lẹ́ Nàìjíríà ju àárín àwọn Lárúbáwá ìlú. Ibẹ̀ wọ́n débẹ̀, wọ́n bá ọkùnrin àti lẹ́kítọ́rà táwọn lọ bá tí ọmọ báwọ́ òun náà ni ṣẹ́hù kìíní kan yóò sì báwọ́ pẹ̀lú obìn iwájú wọn. Kí wá lérè? Specifically gba náà tá a sì wọ́nù títí wàláhì wọn bá I attended the meeting torí gba àti meeting kan di bí aago 2 lóru. What they were telling us pé àwọn ọ̀fẹ́ fẹ̀tọ́ àwọn àfọ́ onílàrúrí o. Wàláhì mo ní nígbà tí ẹ ti bá débẹ̀, I can do. I gave them, kọ́dà mo link wọn pẹ̀lú àwọn scholars in Saudi Arabia. Pété bá ń rò pé tọ́ báyà ìmọ̀ ti wo ètò ẹ contact àwọn scholars in Saudi Arabia, which I believe pé they did. Gbogbo tí wọ́n sọ fún pé dọ̀rúrà tẹwà, situation tẹwà, ọ̀sán pẹ́rẹ́ ju pé tẹ́ bá lọ take a step tó ọmọ worse situation yẹn lọ. Ṣùgbọ́n ọlọ́ọ̀bọ̀ ní káwọn tí wọ́n gbọ́ gbọ́. So gbogbo àwọn nǹkan báyìí a gbọ́dọ̀ face reality. Ọ̀ ní ti torí pé ẹ̀mí ọ̀gbá kílókọ̀ rẹ̀. Even ga àwọn tó ṣe pé lókè ọ̀yá mi tí wọ́n da gbogbo ẹ̀rú ẹn tọ́jọ́ ga wọn tọ́ bá tẹ̀lẹ̀ bí kóòtù náà wọn máa lọ sí gbà lọ́yà. Èwo kí láwọn á ti sí? I say it's better kó train tiẹ̀, kó islamize the thought tiẹ̀. Kí làwọn shortcomings tó wà mí báyìí? Kí la lè ṣe? Kí ni contributions Islam? That is the main thing. So wọ́n káwá káwọ́ gbéra pé wọ́n máa ṣe ń sùn, wọ́n ṣe wà dínà, wọ́n tún múyàn jẹ́. Kọlọ̀ sánú wa. Wallahu ta'ala alam. Wa alaikum salam. Báyìí bari sáfi naam.
Ẹ dákun, pẹ̀lú question tán béèrè nísìnyí, mo kàn fẹ́ chip in díẹ̀, so kó kàn jẹ́ fún bíi nǹkan tó ná.
Naam. Naam. Very good.
Ẹ̀sìn mọ́jú kó ìwà ọmọ rẹ́kọ̀dì.
Problem. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé èèyàn rí di lọ́ọ̀, èèyàn rí di lọ́ọ̀. Ìtẹ́dà bá ti lóhun ó jẹ ní ó jẹ. Bẹ́ẹ̀ ni ó bá déyàn dáadáa, yóò déyàn dáadáa. Gbogbo iṣẹ́ tó kù téèyàn bá lè kà, tí ó bá dẹ̀ jẹ́yàn burúkú, yóò jẹ́yàn burúkú.
Kọ́dàbọ̀ sáfà.
Kódà bó sáàfà. Thank you very much.
Dáadáa wàláì.
Aburú tí àdìọ́kàn wípé ká má ṣe lọ tí ń fà, tá a bá wò ó ju dáadáa tí ń dá kalẹ̀ lọ.
Bẹ́ẹ̀.
For example, ẹ jọ̀ọ́ jẹ́ kí n mú case kan wá. Case yẹn dé Supreme Court. Anybody tó bá wá látògùn State, wọ́n pè ní ẹni Ìsára. Ìsára lógùn State, wọ́n ń jà sórí ọ̀rọ̀ imamship. Ìdílé méjì àbí ó ṣe pé fashion méjì wọ́n ń jà. But ìgbà tí wọ́n ṣe mistake, àwọn lọ́yà kan lọ gbà, táwọn méjèèjì lọ gbà tí ń defend wọn, kèfèrí làwọn méjèèjì. Àwọn afáìlì case yẹn ní high court lógùn. Àtọ́ ṣe file case yẹn tán, wọ́n sà tó lọ sí court of appeal. Wọ́n kúrò court of appeal, wọ́n dé Supreme Court ni lọ́yà ìkejì wá raise preliminary objection wípé à document tán file ní high court gangan, company lọ́yà yẹn ló sign rẹ̀, lọ́yà gangan kọ́. For example, company tèmi ní sí ah Usman and Co. Kí wọ́n fẹ́ sign document, kí wọ́n kọ ah Usman and Co. Máa kọ ah Usman, èmi gangan ni màá sign. Kí ní yẹn wà bàtà wípé ó ṣe pé company ni ó sign law ò mọ company, I mean, sorry, lọ́yà gangan ni law mọ̀. Láti mú aka case yẹn, mo wò, mo confuse it, mo wò, mo confuse it. Àwa lọ́yà kọ́lọ̀dá kọ́lọ̀ máa forí jì wá.
Àmín.
Lọ́yà máa strike deal.
Wọ́n máa máa se ni.
Wọ́n máa máa ṣe, because tí ìbá ṣe kó máa máa ṣe, báwo ni ò ṣe ní sign orúkọ rẹ̀ tí ó wà orúkọ company síbẹ̀? Reason kan fi lose case ní Supreme Court nìyẹn.
Àwọn ìmáàmù fa.
Àwọn ìmáàmù, that is number one. Number two, ìkan lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nínú kan tó pè ní Ìlá Ọ̀ràngún lọ́sùn State. Case yẹn dé court of appeal. Bàtọ́ dé court of wọ́n file ẹ̀ ní Ìlá Ọ̀ràngún High Court, Ọ̀ṣun State High Court, Ìlá Ọ̀ràngún. Wọ́n file case yẹn nípa ọ̀rọ̀ máàmù náà ni. Àwọn alájẹ imam, àwọn ìfìrí ti Saudi Arabia tó parí University of Medina, wọ́n go against àwọn ìdílé tí ń jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ imamship kò yẹ ṣe pé ìdílé ni, ẹ tó bá ti nímọ̀ ní yóò jẹ́. Gbàtí mọ́mù yẹn kú, wàhálà sáà ṣẹlẹ̀. Àwọn ìfìrí ti Madina sara wọn jọ, wọ́n sáà àti gbogbo wọn lọ sí kírun, wọn lọ gbogbo ẹ̀, wọ́n bá yọ ìmáàmù jáde. Àwọn tílé yẹn wọ́n lọ sí kóòtù, wọn lọ challenge rẹ̀. Òtítà tí ó ṣèyàn láàánú jùlọ ní wípé àwọn méjèèjì náà ń jà, Christian lawyer náà lọ gbà. Wọ́n gba Christian lawyer, wọ́n file case níwájú Christian judge ní case imam.
Ìmáàmù. Subhanallah. Subhanallah.
So lọ́yà kejì wọ́n raise preliminary objection pé high court kò ní jurisdiction láti gbọ́rọ̀ imam torí Islamic personal law ni. High court kò ní jurisdiction lórí rẹ̀.
Tọ́.
Gbà tó ṣe bá yẹn, adájọ́ Ìlànà Ògùn Ọ̀ṣun State High Court ó strike out case yẹn. Gbà tó strike rẹ̀ out, àwọn other party wọ́n appeal lọ sí court of appeal Àkúrẹ́. Ìgbà tán dá Àkúrẹ́, Àkúrẹ́ sọ pé rárá, High Court lè gbọ́, ṣùgbọ́n kán refer rẹ̀ back lọ sọ́dọ̀ Muslim judge lóṣogbo. Wọ́n wọ́n ní ṣé Muslim judge sọ yẹ pé ọba ti jẹ́ mùsùlùmí, ó ti di kó ti mọ ṣẹ̀ríà náà nìyẹn. Ẹ máa wo nǹkan tí ń ṣẹlẹ̀, especially ọmọ àtàbá wá láti ìwọ lọ́yọ́ ní Òṣogbo ní gbogbo Ògùn ní kọ́lọ̀ dákun kọ́lọ̀ pẹ̀lú wa.
Implication.
A ní ìdí ṣẹ̀ríà court níbẹ̀ yẹn tó dẹ̀ tó gba àwọn Latif Adégbìtẹ́ tí wọ́n máa Abẹ́òkúta ni, former secretary Supreme Council Títí tó fi kú.
Supreme Council.
I'm very sorry to say it, kí ni face to face ẹnìkan challenge yẹ ní airport hotel ní Ìkẹjà bàtà fún program láǹkan pé bàbá ẹ ti fẹ́ kú, kí lẹ ṣe lábẹ́òkúta? Ọmọ Abẹ́òkúta náà ní lọ́ọ̀yà yẹn. I need the Sharia Court of Appeal because majority Ogun people Muslim ni wọ́n, Ọ̀yọ́ majority àwọn tó wà ń bẹ̀ Muslim ni wọ́n, Ọ̀ṣun majority àwọn tó wà ń bẹ̀ Mùsùlùmí ni wọ́n. Kí ni reason tẹ́ẹ̀ fi lè kúrò àtọ́bá jẹ́ pé ẹ bá tiẹ̀ persuade àwọn tó wà ní State House of Assembly kankan enact law náà ni ó ti tàn? So ìyà tí ń jẹ àwa mùsùlùmí pọ̀ nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ wa ó ṣe ní láàánú púpọ̀ pé àdíọ́kàn tá a ní sí lọ ọ̀tọ̀ ni. Àwọn ará bíìsì ti lọ, wọ́n ti lọ o, wọ́n ti lọ, wọ́n ti lọ, wọ́n ti lọ, wọ́n ti lọ.
Kọ́lọ̀ dákun, kọ́lọ̀ bá wa ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn.
Àmín, àmín.
Alhamdulillah. Ẹ dákun, pẹ́sẹ̀ tí mo fẹ́ béèrè ni wípé nípa ọ̀rọ̀ jíjẹ́rìí tẹ́ sọ tààtà ní ìjẹta.
Naam.
Wípé bí ọba lọ jẹ́rìí ní court, kúrò àpá ẹgbẹ́ bóyá lórí ara rẹ̀ ni ó sọ tòótọ́. But in a situation tó ṣe wípé Mr. A and Mr. B wọ́n ra lẹ̀ lọ́wọ́ ara wọn, wọ́n talẹ̀ fọwọ́ fúnra wọn. Mr. A ralẹ̀ lọ́wọ́ Mr. B. Ìgbà tí wọ́n ra lẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó kọ́ mọ́ jù níbi tá a wà yìí, wọ́n máa ń trust ara wọn pé a kódà tó mi ò ní gbàwé àkásí ẹmu náà sí àmàkà bá dàmúwa bá dàmúwa. Fún ọba dẹ̀ tún gbàwé ìwé tó ṣe pé wọ́n kàn ṣe roadside agreement ni wọ́n lọ sí, tó ṣe pé kò ní wà in conformity with legal practice or land law. Irú kan báyẹn bá wá ṣẹlẹ̀, kẹ́ni tó ra lè yẹn wá gbé wá sọ́dọ̀ lọ́yà. Lọ́yà wá wo ìwé pé Alájì, ìwé tẹ́ ṣe yìí nísìn ẹni sẹ́dà mẹ́sẹ̀rwa ìsáhánú gashi ìsáhánú bá suna mẹ́sẹ̀rwa Alájì bàbá kàkàkàrùtà Alájì alibakami wọ́n náà kíyàn sáà analyze gbogbo kìíní yẹn. Wọ́n ní tọ̀ lọ́yà báwo lẹ́ á ti ṣe bá bá lọ tẹ́ndà arúgbó ní kóòtù láàrin wà tọ́lọ́ ìwọ̀n lọ nílẹ̀, ṣùgbọ́n wọ́n gbà ní lọ́wọ́ rẹ̀ torí pé kò sí legal paper tó bá rẹ̀. Ǹjẹ́ ta bá dọ́gbọ́n sí ìwé yẹn dábọ̀ ọkọ̀ míì, ta bá bọ́ ọkọ́ àmọ́ bàbá ṣe ṣe àwọn ọmọ bàbá tàbí ọgbọ́n tàbí dá sí tí ó tàbí jẹ́ sí ẹ nígbà tó ṣe kó ti hàn sí mi láàrin ìgbà àtọ́lọ́run pé wọ́n lọ ní ìjà lè dọ́gbọ́n sí ìwé.
Náà Alhamdulillah, kọ́lọ̀ bá kọ́ sẹ́yìn lẹ́sẹ̀ rí, kọ́lọ̀ bá jẹ́ kó tó jẹ́ pọ̀ jù báyìí lọ. Some of the things tó jẹ́ pé májìlísì yìí ma fi wá interesting náà ni pé we have different professionals. So nǹkan mi tó bá ti kù díẹ̀ káàtó, wọn tó máa put wa through better. Kọ́lọ̀ bá jẹ́ kí a máa bára wa sí dáadáa. Irú bẹ́ẹ̀ kò sí tó burú. In tó ṣe kókó jù náà ni pé kíláàsì tá fi fún ẹlẹ́tọ̀lẹ́tọ̀ rẹ̀. That is the most important thing. Kíláàsì tá fi fún ẹni tó jẹ́ pé òun lẹ́tọ̀ láàárín wa àtọ́lọ́, all investigation wa ó ti establish pé lágbájá òun ló nílẹ̀. Mo rò pé èyí okú tó kú ni pé paperwork, báwo láti àsìtẹ̀ pẹ̀lú paperwork tí ó fi jẹ́ pé yes, legally based on òfin ilẹ̀ ó di tiẹ̀. Eléwọ̀n tá a bá sí kò sí tó burú, kò sí tó burú, torí pé ìntọ́lọ̀ bá sọ ọdún mi pẹ́ mí sí wọ́n tá à ń ṣe ọ̀rọ̀ yẹn. Ọlọ́run bá sọ clearly pé wà látẹ́kùn lílha ìnìnà ẹ̀ntọ́ ọmọ pé ọ̀dàlẹ̀ ni ọgbọ́dọ̀ dúó fún lágbẹjọ́rò, which means ó lè dúó fún ẹn tí è se ọ̀dàlẹ̀. Mo rò pé ọba tí wọ́n pọ̀ ló lóòótọ́, ó lè dúó fún irú rẹ̀ lẹ́lẹ́ ẹlẹ́ àmọ́ pé genuinely òun ló nílẹ̀. So báwo láti bá formalize ẹ̀ tí ó jẹ́ tiẹ̀ ìlọ́kànjẹ́ ìtọ́jọ́ náà yẹn kọlọ̀bà kó sàmọ̀nà gbogbo wa. Wallahu ta'ala alam. اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معصيتك، ومن طاعتك ما تبلغنا به جنتك، ومن اليقين ما تهون علينا مصيبات الدنيا، ومتعنا بأسماعنا وأبصارنا وقواتنا ما أحييتنا، واجعله الوارث منا، واجعل ثأرنا على من ظلمنا، وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا، ولا تسلط علينا من لا يرحمنا. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله.